Mo sọ pé ìjà ìfẹ́ ni gbogbo wọn ń jà. Wọ́n mọ connection táwọn náà lè lò fọmọ wọn, tí ẹrù yẹn ò bà wọ́n. Sọ̀rọ̀ mi pé t'Oríyọmí Hamzat bá ní òun ò kí wọn mọ́, kó má kí wọn mọ́. Ìyàtọ̀ tó wà láàrin Ọọ̀ni of Ifẹ̀ àbáwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá mọ́ Olúbàdàn, bó ṣe dàgbà tó yẹn, òbí tẹ́ ẹ ní, òbí méjèèjì tó wá jẹ́ pé àwọn òbí tí ò gbàgbẹ̀rẹ́ ni, bó ṣe máa bring you up anywhere tẹ́ bá lọ, wọ́n mọ̀ pọ́n kọ́ yín. Kẹ̀dẹ̀ wo Olúwo, kẹ wo Aláàfin. Sọ̀rọ̀ mi, òbí tó kọ́ wọn, ẹ ti mọ̀ pé ilé tó ti jáde, wọn ò kọ́ wọn dáadáa.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ìbà fún adẹ́dàá aṣẹ̀dá adániwáyé. Òní tí à ń ṣe àkásílẹ̀ fídíò yìí lọ́jọ́ 16, 16, oṣù karùn-ún ọdún 2026. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti France. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sáà, bàbá.
Ẹbí náà kí yín, olótùú o. Mo sì kí gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáyé ibi tí wọ́n bá wà.
Ẹ ṣeun o. Yes sir, yes sir, ẹ ṣeun. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí lórí ètò Àgbàlẹ̀tù lórí ìkànnì Àgbàlẹ̀tù TV, eléyìí tí ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan ti wáyé sí Bàbá Lérè Ṣítù látẹnu Bàbá Lérè Ṣítù, tí wọ́n sì dárúkọ Alhaji Oríyọmí Hamzat àti Bàbá Yẹmí Ṣòǹdé ni a mọ̀ jíròrò dédé àsìkò yìí. Irú èèyàn wo ni Bàbá Lérè Ṣítù àti Yẹmí Ṣòǹdé? Báwo sì ni ojú tí ẹ fi wo interview tí wọ́n ṣe lórí Àgbàlẹ̀tù TV?
Ok, ẹ ṣé, olótùú. Mo like interview yẹn. Àwọn interview tó kún fún ìrírí àti ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ó ní interview yẹn jẹ́. So gẹ́gẹ́ bí tá bá ní ká sọ tòótọ́, ká wá sọ tòótọ́, Bàbá Lérè Ṣítù, wọ́n jẹ́ bàbá rere, bàbá dáadáa ni wọ́n. Wọ́n dẹ̀ jẹ́ olóye àti ọlọ́gbọ́n ènìyàn, olóòótọ́ ẹ̀dá ni wọ́n. Wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n sì jẹ́ ẹni tí ó kóyàn mọ́ra. So àwọn náà, ìrírí tí wọ́n ní, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń gbàgbé ìrírí ẹ̀. Nígbà táwọn náà bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn ọ̀gá fà wọ́n mọ́ra, tó wọn ò gbàgbé. So àwọn náà ń fa àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn, wọ́n fà wọ́n mọ́ra. Wọ́n wà very social and kí lẹ máa ń pè lólóyìnbó, wọ́n wà very social and very disciplined too. So àwọn ìrírí tí wọ́n ní, mo rí i pé wọ́n ń try láti pẹ̀lú gbogbo bó ṣe ṣe pẹ̀lú àwọn ọmọ àwọn tó wà lẹ́yìn wọn, wọ́n ń pass ìrírí yẹn sí wọn. Sọ̀rọ̀ mi, wọ́n ń fọgbọ́n pass ìrírí yẹn sí wọn. So òun ló fi jẹ́ pé wọ́n ń cooperate pẹ̀lú àwọn ọmọọṣẹ́ wọn, torí ẹ máa rí tó sọ ńgbà kan pé ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn jọjọ́gà máa ń sọ pé, "Ah, ìwọ tẹ́ ti súnmọ́ àwọn tó wà lábẹ́ jù, tí ó bá ṣọ́ra wọn á rí ẹ fín." Ṣùgbọ́n ìrírí
Máa pè yín padà sà, máa pè yín padà sà, mo wà lórí program sà, máa pè yín padà.
Respect fún àgbàlagbà.
Ẹ tẹ̀síwájú sà.
Tèmi lè bá wí.
Ẹni tó tún ń pè ní, ẹ jẹ́ ká tẹ̀síwájú sà, ẹ má bínú.
So ó ní respect fún àgbàlagbà, ó dẹ̀ jẹ́ olóòótọ́ ènìyàn. So, and he's a lovely human being. So ó jẹ́ ẹni tí ní tèmi, ó jẹ́ ẹni tó mọ̀ọ́re, tí kò dẹ̀ sì fẹ́ láti fi ojú olóore gúngi, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè jẹ́ pé tẹ́ bá ti ṣoore fún wọn, ẹ já mọ́ nǹkan kan mọ́ lójú wọn. So ó jẹ́ ẹni tí kò ń fẹ́ tẹ́ lọ́wọ́ olóore, tí kò dẹ̀ fẹ́ tẹ́ lọ́wọ́ àgbà. So bí mo ṣe rí àwọn méjèèjì nìyẹn, pé wọ́n jẹ́ ẹ̀dá tí ó ń ṣe nǹkan tìfẹ́tìfẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló kàn máa ń ṣe nǹkan tí iṣẹ́ mọ̀. Báwo ni Yorùbá ṣe máa ń sọ, ojú ayé. Ojú ayé ni ọ̀pọ̀lọpọ̀ ń ṣe, ṣùgbọ́n àwọn méjèèjì yẹn, wọ́n wà sincere bí wọ́n ṣe sọ̀rọ̀ jáde. Sọ̀rọ̀ mi ní tí mo dẹ̀ ṣe like ta interview Àgbàlẹ̀tù náà nìyẹn. Ẹ ṣé, tí mo lè sọ lórí ibẹ̀ yẹn nìyẹn.
Ẹ ṣé. Ẹ bàbá Yẹmí Ṣòǹdé ńkọ́?
Ẹ mo ti sọ nípa wọn pé wọ́n jẹ́ èèyàn dáadáa, àbẹ́ ẹ̀gbọ́n ni mo sọ pé wọ́n jẹ́ èèyàn dáadáa.
Mo rò pé tí bàbá Lérè Ṣítù lẹ sọ débẹ̀.
Ẹ mo kọ́kọ́ sọ ti bàbá Ṣítù, ẹ ní irú èèyàn wo ló jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ irú èèyàn tí bàbá Ṣítù jẹ́, létà ni mo wá sọ irú èèyàn tí bàbá Yẹmí Ṣòǹdé náà jẹ́. Mo sọ irú èèyàn tí àwọn náà jẹ́, ṣùgbọ́n mi ò kọ̀ tí nǹkan tí mi ò kọ̀ sọ ní pé mi ò tí ì sọ̀rọ̀ lórí ohun tí àwọn méjèèjì sọ. Àwọn kan sọ pé irú èèyàn wo ló jẹ́, mo kò dáhùn irú èèyàn tí wọ́n jẹ́ ní tèmi, ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ, mi ò tí ì sọ̀rọ̀ lé lórí nǹkan tí wọ́n sọ.
Ìbéèrè mi tó kù, ó máa ibẹ̀ ẹ lẹ ti máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ jáde nígbà yẹn. Ìyẹn ni pé àwọn kókó ọ̀rọ̀ wo lẹ dì mú lórí interview tí bàbá Lérè Ṣítù ti sọ̀rọ̀?
Tí àwọn kókó ọ̀rọ̀ tí mo dì mú, ó pọ̀ díẹ̀, ó tó bí mẹ́rin márùn-ún tó ṣe pàtàkì. So ìkíní ni pé nígbà tí bàbá yẹn ń sọ̀rọ̀, ẹ rí i pé àtàpátá dìde ni wọ́n jẹ́. Sọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí ìsọ̀rọ̀ wọn, àtàpátá dìde ni wọ́n. So wọ́n ní láti lọ gbé pẹ̀lú àwọn àbúrò bàbá wọn. Sọ̀rọ̀ mi nígbà tí gbogbo ẹ̀ le díẹ̀, ṣùgbọ́n wọ́n jẹ̀yà ń bẹ̀ débi wọ́n tó wá sá nígbà tí wọ́n lọ kí màmá wọn, màmá wọn ṣàkíyèsí pé, "Ah, báwo lára ẹ ṣe rí báyìí?" Wọ́n dẹ̀ jẹ́ mo sọ pé olóòótọ́ ènìyàn, wọ́n sòótọ́ ọ̀rọ̀ fún màmá pé n tójú mi rí níbi tí mo lọ gbé nìyẹn. So wọ́n dá wọn padà sí ilé. So àti jẹ àti mú àti lọ sí àti sanwó school ó le. So wọ́n ṣáà ń gbìyànjú àti jẹ́ èèyàn. Tí mo ṣe tó ṣe pàtàkì nìyẹn, kéèyàn gbìyànjú àti jẹ́ èèyàn láyé. Ọlọ́pọ̀lọpọ̀ máa ń dẹra sílẹ̀, ń dẹwọ́ sílẹ̀ pé àbí òbí mi ò ní, màá dẹ̀ máa kọ́ máa, ṣùgbọ́n àwọn jẹ́ nìkan tó fẹ́ struggle, tó dẹ̀ determination pé àwọn fẹ́ jẹ́ èèyàn láyé. So torí nǹkan tí mo ṣe ń sọ báyìí ni tí mo jẹ́ sọ kókó ọ̀rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ yẹn máa ẹ̀rí kò sí gbogbo ìbẹ̀rẹ̀ èèyàn ló máa affect èèyàn later. Sọ̀rọ̀ mi, ẹni tó jẹ́ ẹ lè fi ẹni tó jẹ́ alátàpàtà àbí ẹni tó yẹ pé ó dìde nílẹ̀ pátápátá àti ẹni tó jẹ́ ọmọ
Atẹrọfọ̀ndé.
Àtẹrẹfọ̀ndé, ẹ lè compare pé ẹni tó jẹ́ ọmọ middle class àbẹ́ni tó jẹ́ ọmọ ọ̀gá pátápátá àbọ̀ ọmọ olówó, ìyàtọ̀ wà ní ìrírí ayé wọn, bó ṣe bẹ̀rẹ̀ ayé wọn, ìyàtọ̀ wà, ó dẹ̀ máa affect èèyàn. Ó jẹ́ kí n sọ pé kókó tí mo dì mú bó ṣe sọ̀rọ̀ yẹn, mo di kókó yẹn mú torí ó máa ọ̀hẹ́ òun náà ló fi jẹ́ pé nígbà tí wọ́n wá ń gbìyànjú àti jẹ́ èèyàn, so ẹ rí i pé níbì kan wà tí yẹ pé wọ́n ń sọ̀rọ̀ lọ, wọ́n wá sọ̀rọ̀ nípa bí àwọn ẹgbẹ́ wọn kan ṣe wá láti wá sọ fún wọn pé àwọn mà ní kó ṣe, gọ́ọ̀mẹ̀ntì máa sọ pé kó ṣe àwọn tó bá ti ní certificate báyìí báyìí, kó lọ ṣe exam báyìí báyìí, kó lè fi fún wọn níṣẹ́. So òun dẹ̀ nígbà tó jọ́ ọmọ alápàtà yìí, ó sọ pé àwọn ò lówó. Màmá wọn dẹ̀ wà nílé. Sọ̀rọ̀ mi, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yìí, màmá wọn gbọ́, màmá wọn sọ pé Àwọn ò lówó. Àmì òun sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ pé àwọn ò lówó. Màmá jáde, màmá ní mo wà nílé, ó ní màmá àwọn ò sí nílé. Tó màmá ẹ̀ struggle láti lọ yá owó, torí ayé ìgbà yẹn kò sí mọ́tò báyìí, ẹsẹ̀ ní gbogbo ẹ̀. Bá gbọ́ àwọn òbí sàn ní tó bá ń sọ̀rọ̀ gan, máa fẹsẹ̀ rìn láti, wọ́n lè fẹsẹ̀ rìn láti Ilé Ifẹ̀ lọ sí Iléṣà. Tẹ́lọ̀ mi, iye ẹsẹ̀ tí wọ́n rìn gbà yẹn kò easy. So màmá yẹn lọ yá owó kí ẹni yẹn, kí bàbá yẹn lọ ṣe exam. So nígbà tí wọ́n dẹ̀ ṣe exam tán, tí wọ́n àwọn tó wá padà sọ fún wọn pé exam máa ti jáde, ká lọ gbé sí, kò sówó. Tó ti màmá yẹn náà láti lọ yá owó kí wọ́n lọ gbọ́ èsì ni. Ṣùgbọ́n tí mo fi sọ̀rọ̀ ńbẹ̀ ni pé ohun tí bàbá yẹn sọ, ó ṣe pàtàkì ká note ẹ̀. Toró mo sọ fún pé ẹni tó bá dìde pẹ̀lú àpáta dìde, ẹni tí ò lówó tí wọ́n lọ yá owó, ẹ̀rí pé ńgbà tí wọ́n dé, tóun dé, àwọn tó kọ́kọ́ lọ wo exam result yẹn, nínú àwọn 25 tó wà ní class, àwọn tó lọ síbẹ̀, ńgbà táwọn dé Ọ̀yọ́, wọ́n rí i pé àwọn yòókù ti débẹ̀, wọ́n ti rí result pé àwọn ò pass. Ìgbà wọn wá ń discourage wọn pé kó padà, lọ́rọ̀ àwọn ti mọ̀ pé òun pass. Tọ́rọ̀ mi, wọn ò fẹ́ sọ fún pé ó pass. Ó dúró dùn àwọn pé àwọn táwọn wá láti ilé tó ṣe díẹ̀, ẹni tí ó wá wá láti ilé tí ó já pàtàkì dé ló wá pass. Wọ́n ní kó padà, bàbá láwọn ò lè padà. Yá ẹ mọ màmá tó lọ owó wà láti màmá ṣe tó fẹsẹ̀ rìn lẹ́wà ní ìpadà, kí ni kí n sọ nílé? Luckily for him, nígbà tó padà tó dúró, ó gbọ́ tó announce orúkọ wọn, ló wà lára àwọn tó ṣe dáadáa. So n tí mo ṣe sọ yẹn ni pé kinní yẹn ó affect wọn, pé kí ló dé táwọn tá a jẹ jẹ́ mate tí wọ́n sọ pé káwọn padà. Tọrọ mi, ẹ̀yin ti débẹ̀, ẹ ti rí, ẹ ti gbọ́ result, ẹ wá sọ fún mi pé mo ṣe dáadáa, ní kí n padà. So ó affect wọn pé àwọn èèyàn máa ṣòro gbẹ́kẹ̀lé. Nítorí náà fi jẹ́ pé ọmọ ọ̀rọ̀ tí mò ń sọ, ẹni tí ó bá jẹ́ tálákà, ọmọ alátàpàtà dìde, tẹ bá ní ẹ bá fún un ní owó kó lọ ra oúnjẹ wá, ó máa gbé oúnjẹ yẹn, oúnjẹ tó lọ rà ó lè má ju ₦100 lọ, bóyá rice, bó ṣe máa gbé, ó máa gbé gẹ́gẹ́gẹ́gẹ́ bí ẹyin, ó dẹ̀ máa wọlé pé kó má fẹsẹ̀ kọ́, torí òun kò tí kìíní yẹn bá dànù, wàhálà ni. Ṣé wàá rán ọmọ middle class níṣẹ́ àbí ọmọ olówó tẹni kó lọ ra nǹkan 50,000 wá, tí kìíní yẹn bá dànù, á kàn padà lọ sọlé àkíní yẹn mo máa ẹnìkan ló tì mí ṣubú tó dànù, ẹnu ló kàn máa fi sọ́bẹ̀ ni pé kìíní yẹn tọ́rọ̀ mi, ó kàn máa sọ wẹ́rẹ́ bẹ́ẹ̀ ni pé tí ò ṣe pàtàkì. Ṣe rí pé yàtọ̀ wà láàrin tó wá jẹ́ àpáta dìde, ìyàtọ̀ máa ń wà. So àwọn nǹkan tẹ bá dẹ̀ ṣe fún, tẹ bá ṣe sí, ó máa ń note ẹ̀, ó máa ń tètè note ẹ̀. Tọ́rọ̀ mi, ntẹ́lómi máa fojú fo, àwọn ò ní fojú fo. Tó ti yé yín ní tí mo sọ pé àwọn nǹkan tí mo note tó ṣe pàtàkì nìyẹn. So nígbà tí wọ́n dẹ̀, ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀, nígbà tí wọ́n débi ló fi jẹ́ pé nígbà táwọn ọ̀gá tí ẹ máa wò gbà kan tán tí ní wọ́n wọ polytechnic, wọ́n lọ́rẹ̀ẹ́ kan tó like, tó dẹ̀ sọ fún pé káwọn òjòjọ́ rẹ̀. So ibi tó ti ń bá ọ̀rẹ́ yẹn sọ̀rọ̀, wọ́n bi ọ̀rẹ́ yẹn léèrè pé, "Ah, à ń bolo ti wá nìbàdàn?" "Ìbàdàn ló ti wá." Ṣó mí pé bọ́dẹ̀ ṣe rí pé ní á ti ní experience, ó ti ṣiṣẹ́ rí. Wọ́n níbo ló ṣe? Ní rédíò Nàìjíríà. Ah, wọ́n láwọn like láti ṣiṣẹ́ rédíò Nàìjíríà. Wọ́n sọ fẹ́ ni ẹni ẹ kó máa worry, báwọn máa help wọn. Tó ti yẹn, ó promise wọn lẹ́ẹ̀mẹrin, kò mú wọn lọ bẹ̀. Ṣẹ́rí ẹni tó jẹ́ pàtàkì dé, tó ń fẹ́ struggle, tó wọ́n dẹ̀ promise ẹ̀ tẹ́ ẹ̀ mú ṣiṣẹ́, ó máa ń le, wọ́n máa ń retain kìíní yẹn. Tọ́rọ̀ mi, nǹkan dẹ̀ máa ń mì wọ́n. Ṣé ọmọ governor, ọmọ Lẹ́kan Sàlámì àbí ọmọ Adélékè lẹ fẹ́ sọ fún pé ẹ promise pé ẹ fẹ́ mú, ẹ fẹ́ ṣe nǹkan kan fún, bẹ́ẹ̀ bá ṣe ìgbà tó wà? Tọ́rọ̀ mi, àgúnlá kò tẹ́ òun gan tẹ́ ní rán yín létí mọ́ débi kó máa wo bẹ̀. Ṣùgbọ́n ẹni tí nǹkan ń dùn gan, tí nǹkan ká lára, tá a ti survive ní school, tọ́rọ̀ mi, àwọn nǹkan bẹ́ẹ̀ wọ́n máa ń retain ẹ̀, ó dẹ̀ máa ń dùn wọ́n tẹ́ bá promise wọn, tẹ́ bá mú ṣẹ. Tó ti yé yín? So àwọn nǹkan tí mo dìmú náà rán ni mò ń sọ yẹn. So nígbà tí wọ́n wá rí ẹ dẹ́ rí pé nígbà táwọn èèyàn bá lọ wọ́ ọ̀fẹ́ sí wọn láti ràn wọ́n lọ́wọ́, ó máa ń jọ wọ́n lójú, wọ́n dẹ̀ máa appreciate ẹ̀ gan. Òní irú ìgbà tí wọ́n wọlé sí rédíò Nàìjíríà, torí àwọn wọ́n rà pé àwọn gòdògòdò wà ńbẹ̀, àwọn àmì ìṣọ́bẹ̀. Nígbà tí wọ́n ráyè wọlé síbẹ̀, courage tọ́ nìyẹn, òun ló jẹ́ kí wọ́n pàdé ẹni tó jẹ́ tó wà ní ìjáde ewì program, tó dẹ̀ help wọn. Sọ̀rọ̀ mi, nígbà tó test wọn, tó di pé ó dẹ̀ help wọn, wọ́n bẹ̀rẹ̀ sí rí ewì díẹ̀díẹ̀ kì. Later, bẹ́ẹ̀ ni yẹn ṣe mú wọn náà lọ jẹ́ kẹ́ni yẹn Bó ṣe ń tẹ̀lé ẹni yẹn náà ló jẹ́ kó mọ another ọ̀gá tó wà ní charge of news. Ṣọ́rọ̀ mi, tó wà ní charge of news, Fẹ́mi, kí ló ti porúkọ máa yẹn náà? Oyèwọlé àbí kí ló pè? Oyèwọlé inú Oyèwọlé rinlẹ̀ ló wá pàpà help wọn pátápátá, but ẹnìkan wà ní in charge, Fẹ́mi Ọlẹ́jẹ̀dé, tó wà ní in charge news. Ìyẹn ni ìbọn ṣe kọ́kọ́ mọ ẹni tó kọ́kọ́ mọ̀ ní ọ̀gbẹ́ni, kí ló porúkọ máa yẹn náà, Oyèjídé kọ́ ló pè ní àbí Olóyèdé. So through ọ̀gbẹ́ni Olóyèdé yẹn, so wọ́n tún wá mọ ọ̀gá pátápátá tó jẹ́ Erinlẹ̀ tó wá pàpà gbà wọ́n. Ṣe rí i pé inú wọn dùn gan pé, ah, wọ́n á dẹni tó ń gbowó tó rẹ̀ lọ sí school tó sì yẹ òun. Mo jẹ́ pé ìrírí tí wọ́n rí yẹn, wọ́n appreciate àwọn ọmọ mọ́ wọn, gbogbo opportunity tó wá fún wọn tètè ń lò tọ́rọ̀ mi, wọ́n dẹ̀ appreciate ẹ̀ torí pé, ah, wọ́n gbọ́n ìyànú lára wọn. Ṣé tí mò ń sọ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
So nígbà tí ó wá di kọ́ gbà wọ́n tí wọ́n ò gbà wọ́n, àwọn láwọn làwọn ṣe dáadáa jù ní interview wọn, tí wọ́n wá yíká káwọn bẹ́ síta lọ́wọ́ wáṣẹ́ lọ sí BC B, BS BCOS àbí kí lẹ́yìn pé BCOS. Ibẹ̀ lọ ti mọ ẹnìkan tó ń jẹ́ Démọ́lá Adédèjì. Sọ̀rọ̀ mi, so bí ọ̀rẹ́ wọn ṣe ń lọ, ó wá dé stage kan tẹ́ pé Démọ́lá Adédèjì yẹn, ó ti jẹ́ wọ́n ti fi ṣe ọ̀gá ní radio station kan, but Àlàó Akálà tó jẹ́ governor, ó wá fẹ́ gbé àwọn fún ipò tí Démọ́lá Adédèjì yẹn tó wà. Sọ̀rọ̀ mi yé? Ṣùgbọ́n nígbà tí governor pé wọ́n tó sọ fún wọn, wọ́n yarí, wọn ò gbà. Wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fún governor. Ṣe rí nǹkan tó jẹ́ kó lè yarí ni pé ẹni tó ti jẹ̀yà, tó rí i pé kò yí sí láti débì kan tí tó wáyé pọ́ mọ́ olówó lọ propose ẹ̀fọ́ àbọ̀mọ middle class, àbọ̀mọ tíyà ò jẹ, à kò ní mọ bó ṣe ń rí lára ẹlòmíì. Wéréwéré lẹ́ni ẹ̀ máa ti sáré gbà, kò ní ro ọ̀rẹ́ tọ́jọ́ ń ṣe bọ̀. Sọ̀rọ̀ mi, ṣùgbọ́n ẹni ẹ sọ fún governor pé, ah, torí òun gan mọ̀ pé táwọn òbí òun bá gbọ́ pẹ̀lú bí ìyá ṣe jẹun tó yẹn, òun tó wá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọkàn ò tẹ̀ lè gbé, torí ẹni tó bá ti jìyà máa ń ronú wò lẹ́ẹ̀mejì. Tó ti yẹn, òun lọ́ fi sọ fún governor pé ọ̀rẹ́ làwọn àtẹni yìí o, àwọn dẹ̀ ti mọ̀ pé àwọn dẹ̀ jù lọ bí ẹ̀gbọ́n làwọn jẹ́ fún. Etí wo ló ń gbọ́ ń ta? Torí pé mo sọ fún yín pé àwọn tí ìyà bá jẹ tó bá jẹ́ pàtàkì, wọn máa ń ronú jinlẹ̀. Tó ti yẹn, so gbogbo nǹkan tí ó lead wọn láti refuse kinní yẹn nìyẹn fún governor. Ó dẹ̀ dùn governor yẹn gan. Ẹ wo ẹ̀kọ́ tí ó wá jáde ńbẹ̀ ní pé lára àwọn tí wọ́n dẹ̀ tó wà ńbẹ̀ ńgbà tí governor ń bá wọn sọ̀rọ̀ yẹn, ó jẹ́ àwọn tó mọ Démọ́lá Adéníyì. Tó ṣe báwọn ṣe ń lọ ní Démọ́lá Adéníyì pé wọ́n nígbà tó jáde ní governor house, ó tó bí 15 minutes, ẹni yẹn pé wá sọ fún wọn pé, ah, ó mọ̀ pọ̀ rẹ̀ gidi báyìí ni ẹ́, ó mọ̀ pé ó lè ṣe báyìí, torí àwọn tó wà níbẹ̀ tó ti ká news yẹn, wọ́n ti gbé fóun, wọ́n wá ṣàdúrà fáwọn, ó sì gbogbo fáwọn. Tó ṣe ẹni tó jẹ́ apàtàpàtà dídé tó bá kọ́ ẹ̀kọ́, tọ́rọ̀ mi, tó bá láni lẹ́sìn yẹn, òun gbọ́dọ̀ ronú ẹ̀ lẹ́ẹ̀mejì kó tó ṣe burú. Tọ́rọ̀ mi, n tó help wọn nìyẹn, torí àpáta dìde yẹn àti pé wọ́n ti wà well trained àtàwọn ọ̀gá tó bọ́ sí lọ́wọ́. So nǹkan míì tí mo tún rí tó ṣe pàtàkì nípa tí bàbá yẹn sọ, bàbá yẹn wá sọ̀rọ̀ nípa lára àwọn ọmọ tí wọ́n wà tó wà lábẹ́ wọn. Sọ̀rọ̀ mi, tó ń jẹ́ Bádé Ojúadé. Sọ̀rọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ran bọ̀bọ́ ẹ̀ lọ́pọ̀lọpọ̀, wọ́n fi ọ̀nà hàn, ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n ohun tó wá ṣẹlẹ̀ náà ni pé, ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin táwọn tó wà ní àwa tá a jẹ́ àwọn tó bá jẹ́ junior, táwọn junior staff mi ò kì í mọ̀. Báwọn junior staff báwa náà ṣe ń sọ̀rọ̀ ọ̀gá, tá à ń sọ̀rọ̀ ara wa, bẹ́ẹ̀ náà làwọn ọ̀gá ń sọ̀rọ̀ ara wọn. So Bádé Ojúadé yẹn, ó lọ sọ̀rọ̀ bàbá Ṣítù lọ́dọ̀ àwọn ọ̀gá kan tó súnmọ́ ní sọ tóun ò kà sí. Mo sọ pé experience oníkálukú yàtọ̀. Tẹ́kẹ́ bá dé yẹn bá jẹ́ apátápátá dìde bíi bàbá Ṣítù ni, Á rò ó lẹ́ẹ̀mejì kó tó lọ sọ̀rọ̀ yẹn lójú ọ̀gá tó sọ̀rọ̀ lójú ẹ̀. Sọ̀rọ̀ mi so nígbà tó sọ̀rọ̀ yẹn lójú àwọn ọ̀gá yẹn, àwọn ọ̀gá wa jẹ́ kí ibi tí wàhálà ti ṣẹlẹ̀ ní, torí àwọn ọ̀gá náà wọ́n solidarity wà láàrin wọn, ló wá jẹ́ kí bàbá Lérè Ṣítù mọ̀. Nígbà tí bàbá Séjò tí kì í ṣe babaláwo, tí ì ṣe wòlíì, kò lè mọ nǹkan tó ṣẹlẹ̀, tí ì ṣàjẹ́ kò lè mọ nǹkan tí ẹni, ṣùgbọ́n ọ̀gá tó sọ̀rọ̀ lójú ẹ̀ ló wá sọ fún tá à ń sọ fún ẹ tó máa gbé gbẹgbẹgbẹ lórí àwọn ọmọọṣẹ́ ẹ, tó máa fi ẹ máa fìdí gbòdì. Òun lọmọ yẹn sọ pé kò sí nǹkan tó lè ṣe tóun ò lè ṣe. Ṣé nǹkan tí mo sọ yẹn? Kò dẹ̀ sọ́gà tó máa gbọ́rù yẹn, kò sọ́gà tó máa gbọ́rù yẹn tínú ẹ̀ máa dùn.
Àgbọ́yé.
Ẹja sóòótọ́ ọ̀rọ̀ fúnra wa pé ọmọ tó wà lábẹ́ mi ń sọ pé kò sí kí ni mo lè ṣe tóun ò lè ṣe. Ṣọ́ra mi, èèyàn máa note ẹ̀, ẹ lè má fi hùwà ṣùgbọ́n ẹ máa note ẹ̀. Ṣé tí mo sọ yìí? So ibi ibẹ̀ lọ ti wá tún sọ̀rọ̀ lọ dórí Yẹmí Ṣòǹdé. Ṣọ́ra mi yìí. So wọ́n wá ní Àgbàlẹ́tù wá ńgbà tó ń bí interview, wọ́n sọ̀rọ̀ nípa Yẹmí Ṣòǹdé, nípa báwọn ṣe ràn lọ́wọ́ àti kí ló sọ pé ó tẹ̀ sí náà o. Àwọn ló nǹkan tó ṣẹlẹ̀ ní pé àwọn ló rán Àgbàlẹ́tù lé àwọn ló rán létí wípé ńgbà tí wọ́n ṣe interview fún Yẹmí Ṣòǹdé, Yẹmí Ṣòǹdé ń try láti rántí nǹkan kan tí ò rántí, ló wá ń sọ fún Àgbàlẹ́tù pé bàbá Ṣítù, Lérè Ṣítù ló máa rántí ọ̀rọ̀ yẹn. Tó ní àwọn wá ń sọ fún Àgbàlẹ́tù, ṣó rántí interview tó ṣe fún Yẹmí Ṣòǹdé tó ń try láti rántí ọ̀rọ̀ kan tí ò rántí, màá wá sọ̀rọ̀ yẹn fún ẹ. N tó ṣẹlẹ̀ ni pé nígbà tí Yẹmí Ṣòǹdé, sọ̀rọ̀ mi tó fẹ́, torí wọ́n ní forestry lọ́hún ní Department of Forestry ló ṣe jáde ní university. But nígbà tí wọ́n wá ṣe NYSC program, sọ̀rọ̀ mi, tó wá sí Ìbàdàn wá ṣe ní, wọ́n wá jẹ́ káwọn mọ̀ wípé àwọn ní ìfẹ́ sí broadcasting, sọ̀rọ̀ mi. So báwọn náà dẹ́ ṣe rí pé ṣé wọn kẹ́ tó bá ní ìrírí ẹ̀ mọ̀ wípé ẹni yìí ní nítorí ẹni yẹn ń sọ pé òun nífẹ̀ẹ́ sí ẹ̀ mọ̀ pé tẹ bá jọ̀gà àbí ẹni tó bá jẹ́ tíṣà, tọ́mọ bá sọ pé mo fẹ́ ṣe law, mo fẹ́ ṣe law, àbí òun fẹ́ ṣe doctor, òun fẹ́ ṣe medicine, gẹ́gẹ́ bí tíṣà ilé ìmọ̀ pẹ̀sẹ̀ ọmọ yìí ó máa good in science, ó mọ physics, ó mọ chemistry, ẹ̀ lè sọ ah n tó lòun ní ìfẹ́ sí yẹn mọ̀ bóyá ó ní tọ́rọ̀ mi. So ìrírí wọn jẹ́ pé ẹgbẹ́ ní ìṣe ṣe ó ní ìfẹ́ sí broadcasting. Wọ́n wá dẹ̀ lọ bá wọn pé tẹ bá lè ràn mí lọ́wọ́ láti lè transfer, láti lè jẹ́ kí wá ṣe NYSC mi ní broadcasting, inú mi á dùn. So àwọn dẹ̀ rí pé wọ́n bẹ̀ wọ́n, àwọn bá àwọn máa, àwọn dẹ̀ rí pé ọ̀nà kan wọ́n rántí pé àwọn làwọn ń ṣe MC fáwọn NYSC, wọ́n dẹ̀ sùn ọ̀gá àwọn NYSC. Sọ̀rọ̀ yẹn làwọn wá capitalize on, lọ́wọ́ á fi kọ lẹ́tà, wọ́n wá mú fún Yẹmí Ṣòǹdé pé lọ fún NYSC. Madam kíta lọ ti porúkọ madam yẹn, Madam Lasaki kọ́ lórúkọ madam yẹn, Lasaki, Àṣàkẹ́ Lasaki. Wọ́n wá fún ní lẹ́tà lọ bá ẹnìyẹn tó ní láàrin 45 minutes Yẹmí Ṣòǹdé ti padà. Ah, ó lọ́rẹ́ ní mo ti lọ rí ẹni ẹ ti dáhùn ló wọ́n ti wá ṣe transfer lọ ni pé tẹ bá ń ṣe nǹkan, tẹ máa ṣe nǹkan dáadáa, torí nǹkan tó tẹ máa jẹ́ ń bẹ̀, tẹ bá ti ń hùwà dáadáa, àwọn èèyàn á respect wọn, á regard yín. So bí Yẹmí báwọn baba Lérè Ṣítù ṣe ń ṣiṣẹ́ wọn, òun ni àti relationship tó ní pẹ̀lú NYSC director ńgbà yẹn nìbàdàn, òun ló jẹ́ kó help kíákíá. Yẹmí Ṣòǹdé àwọn ti fún mi lẹ́tà, àwọn ti ní sọ bá ṣe wá jẹ́ kí wọ́n kọ lẹ́tà pé kí Yẹmí Ṣòǹdé lọ ṣe National Youth Service ẹ̀ ní BCOS ní. So báwọn ṣe wá ṣó ti yẹn ń tọ́ sí sọ̀rọ̀ bí ọ̀rọ̀ Ṣóńdé nìyẹn, ìpè tó ń try láti rántí nígbà tẹ́ ń ṣe interview fún tí ò rántí, òun á sọ fún yín, ló wá sọ fún wọn. Ibẹ̀ náà lọ ti wá gbé ọ̀rọ̀ dé ọ̀rọ̀ wọ́n fi sọ̀rọ̀ dé ọ̀dọ̀ Oríyọmí Hamzat bí lọ ti ń yọ lẹ́kọ̀ọ̀kan pé àwọn táwọn ràn lọ́wọ́ bọ́ ṣe ṣe sáwọn. So ibẹ̀ lọ wá gbé ọ̀rọ̀ lọ síbi tí Oríyọmí Hamzat pé Oríyọmí Hamzat náà ọmọ dáadáa ni, àwọn fẹ́ràn ẹ̀ gan-an, nítorí pé n tó ṣẹlẹ̀ ní pé òun ló wá sọ̀rọ̀ ẹ̀ máwọn. Torí Oríyọmí Hamzat gbọ́ pé ṣé ọ̀pẹ ní àwọn coach kan wà tẹ́ pé wọ́n máa ń discover talent táwọn èèyàn mọ̀ pé à tẹ́ bá lọ sọ́dọ̀ ẹ̀, á tètè discover yín.
So Oríyọmí, àwọn èèyàn máa ń gbọ́ ẹ̀yin tẹ́ wà ní ibi tí èèyàn bá ń wà, ẹ lè má mọ́ra yín, ṣùgbọ́n àwa tá a yára ta mọ̀ pé à tẹ́ bá lọ sí station báyìí báyìí báyìí, àbí tẹ́ bá lọ bẹ́ẹ̀ ni báyìí báyìí, ó lè bá yín gbọ́rọ̀ yín jà. So Yẹmí, I mean Oríyọmí Hamzat ti mọ̀ pé ẹ bàbá yẹn máa ń discover talent tó ń gbà tó ń ṣi. Ó wá sọ pé ọ̀dọ̀ bàbá yẹn ló ti fẹ́ serve, ló ti fẹ́ ṣiṣẹ́. Ó lòun ló lọ sọ̀rọ̀ ẹ̀ mọ́ bàbá yẹn. Tó bàbá yẹn wá rí i pé gbogbo kàtìkàtì tó ṣe, àwọn náà dẹ̀ fẹ́ràn ẹ̀, wọ́n wá mú wọ́n fà mọ́ra. Ṣùgbọ́n táwọn wá notice ni pé báwọn ṣe fẹ́ràn ẹ̀ tó, kò fẹ́ràn àwọn tó bẹ́ẹ̀. Remark ni tọ́rọ̀ mi, kò sẹ́ni tí ò lè make láàrin bàbá sọ́mọ, láàrin ọkọ sí ìyá gan, ẹ máa remark pé à, ìyàwó mi mo ṣe fẹ́ràn, ó dàbí pé kò fẹ́ràn mi tó. Tọ́rọ̀ mi, so ohun tí mo ní mistake ká mọ̀ máa ṣe nìyẹn. Jẹ́ kéèyàn sọ freedom of speech, jẹ́ kó express mind ẹ̀. Tọ́rọ̀ mi, bàbá yẹn ń sọ nǹkan tó wà nínú ẹ̀, tó remark ló ń sọ. Mo sọ pé ó jẹ́ olóòótọ́ ènìyàn. So wọ́n wá sọ pé àwọn wá remark pé Yẹmí, àmì pé Oríyọmí Hamzat ò like àwọn báwọn ṣe like ẹ̀. Ah, ní Àgbàlẹ̀tù bá intervene pé no, òun ò gba nǹkan tẹ̀ sọ yẹn. Tọ́rọ̀ mi, ó ní òun á dẹ̀ proof ẹ̀ fún wọn. Wọ́n sọ fún wọn pé ẹran àwọn gbọ́ information kan yìí pé nígbà tẹ retire, Oríyọmí Hamzat ló sponsor retirement ceremony yẹn.
Pé ló gbé ayẹyẹ retirement yẹn.
Àwọn dẹ̀ tún gbọ́ pé ó ra car fún yín. Bàbá yẹn wá ní no, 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 no. Ó dà bó ṣe béèrè question, àwọn atúmọ̀lẹ́sìn owó wà owó àwọn account àwọn rí di mílíọ̀nù gbà táwọn retire. Àwọn àwùjọ àwọn ṣe jayé jayé, ṣùgbọ́n àwọn ìnáwó lápá bẹ́yìn. So ó dìde sí program yẹn, ṣùgbọ́n kì í ṣe òun ló sponsor ẹ̀. Bí òótọ́ táwọn fẹ́ mọ̀ nìyẹn. Then car tó dẹ̀rọ pé ó gbé fún mi nígbà tó ń ṣe ceremony yẹn, bínú ẹ̀ ṣe dùn tó sọ pé, "À bàbá, lágbára Ọlọ́run, mọ́tò tuntun lòun máa gbé fún yín." Ó ṣèlérí yẹn, ṣùgbọ́n jẹ́ ká mọ̀ pé Oríyọmí Hamzat ò mú ìlérí yẹn ṣe. Sọ̀rọ̀ mi, then Àgbàlẹ̀tù tó wá sọ pé mo mọ̀ pé ní ìfẹ́ràn nítorí pé ó tún yẹ tí wá ó tún wá ti Àgídìgbò tó ti ń ṣiṣẹ́ radio station tó ní ó jẹ́ kẹ́ máa ṣiṣẹ́ ńbẹ̀, ó tún fọmọ yín síbẹ̀. So wá ní nǹkan tó fẹ́ sọ ni pé àwa la bá design program, àwọn mẹ́ta làwọn design program yẹn. Mo ti gbàgbé orúkọ àwọn mẹ́ta ló design program tí Àgídìgbò ń ṣe yẹn. Sọ̀rọ̀ mi, rédíò yẹn wípé so ìgbà táwọn dẹ̀ design ẹ̀ ní Oríyọmí Hamzat wá sọ pé, "Ah, ẹ gbọ́dọ̀ wà ní ilé iṣẹ́ yìí o." Sọ̀rọ̀ mi, kẹ́ máa bá wa ṣe program. Òun ló insist pé mo fẹ́ kí ẹ máa bá mi ṣe program. Ó insist, ó put pressure lé wọn lórí làwọn fi lè accept maybe ojú 2 hours. Sọ̀rọ̀ mi, ṣùgbọ́n ó dẹ̀ wá jẹ́ ká mọ̀ pé program tó design yẹn, wọn ò fund ẹ̀. Sọ̀rọ̀ mi, débi pé omi lásán téèyàn máa mu kò sí lórí table. So lára àwọn tó jọ ń ṣiṣẹ́ yẹn, ńgbà táwọn dúró dọdún kan, àwọn ló lọ bá bàbá pé, "À bàbá, ó yà mí lẹ́nu pé gbogbo lọ́dún kan ti pé tá à ń ṣe program yìí o. Ah, gbogbo bómi Yomi Hamzat ṣe ń gbowó lẹ̀ tó ń fund kìíní ẹ̀ tẹ̀ fún wa ní kankan, omi gan àrímú." Ibẹ̀ ni bàbá ti wá jáde. Tọ́lá àwọn kan ọmọ bàbá ní Oríyọmí Hamzat jẹ́ ni bàbá wa lanu fún wọn pé ẹni yóò fún wa lówó fún funding, òun ló ń lówó àpò òun, kò fowó sí program yẹn. Tó wá jẹ́ káwọn yẹn mọ̀, àwọn ẹni òkè táyìn bá sì máa dúró, àwa ò dúró. Àwọn yẹn bá àwọn méjì bá lọ, àwọn mẹ́ta lọ́jọ́ ń ṣe kìíní yẹn, àwọn bá lọ. So àwọn wá rò pé káwọn bá lọ bẹ́ẹ̀ yẹn kò dáa, pé káwọn fún Oríyọmí Hamzat ní another 4 months, bóyá change. Tọ́rọ̀ mi, mo lè sọ fún yín pé àwọn kan wà tẹ́gbà àti sọ̀rọ̀ jáde, tó bá ti respect yín, wọ́n lè jù yín lọ, but wọ́n á máa bẹ̀rù pé ẹ lè bínú sáwọn, ẹ lè ọ̀rẹ́ yẹn lè bàjẹ́. Ní tó máa ń ṣẹlòmíì nìyẹn, wọn ò ní ní courage láti sọ̀rọ̀ síta on time. So bàbá yẹn wò pé àwọn tá a jọ ń ṣe kí bóyá àwọn méjì tó lọ yẹn, ó yẹ kó lé Oríyọmí Hamzat lè lórí pé kí ló dé táwọn méjì yẹn lọ? Ó yẹ kó rò pé òun ò fund kìíní yẹn. Àwọn wá ní káwọn dúró oṣù 4, káwọn má dìde jálẹ̀ bẹ́ẹ̀. Gbà táwọn dúró oṣù 4 tí ò ṣe nǹkan kan, àwọn náà bá orí wọn tẹ̀lé direct lórí program làwọn ti sọ pé àwọn ò ní, wọn ò ní gbúròó àwọn lórí ètò yìí o, kì í ṣe fún tìkú, kì í ṣe fún àrùn. Wọ́n ṣàfọgbọ́n sọ ọ̀rọ̀ yẹn tẹ́pẹ́ àwọn tó bá lóye á mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Sọ̀rọ̀ mi, bọ́ ṣe lọ nìyẹn. Ṣe rí bí wọ́n ṣe sọ̀rọ̀ jáde bẹ́ẹ̀? So mo fi sọ pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin gbogbo wọn yẹn, tí láàrin bàbá yẹn àtàwọn tó jọ ṣiṣẹ́, ìjà ìfẹ́ ni wọ́n ń jà.
Ìjà ìfẹ́.
Fẹ́ràn mi, ìjà ìfẹ́, torí tó yẹ pé ìjà kìíní ni wọn ò tẹ̀ ní irú tí wọ́n wáyé pé wọ́n hate bàbá yẹn, wọ́n máa fẹ́ bá ṣiṣẹ́ ni. Wọn ò ní fẹ́ bá ṣiṣẹ́. Irú tó ń rí àṣà nígbà tí bàbá rí tà tó tẹ̀ ń try, tó dẹ̀ tún lọ sọ pé òun máa ra mọ́tò fún, kò ní sọ bẹ́ẹ̀ tí ò bá nífẹ̀ẹ́ bàbá yẹn. Ṣùgbọ́n ó lè jẹ́ pé ó gbàgbé tán mi, àbí kí àwọn kan lọ discourage ẹ̀ kó ṣe máa ra mọ́tò fún. Tó ti yé yín? Àwọn kan lè discourage ẹ̀. So bàbá yẹn sọ àwọn nǹkan tó wà nínú ẹ̀ síta. Ṣé ó ti yé yín?
Àgbọ́yé.
Tí mo rí bẹ̀rẹ̀ ni pé bàbá yẹn try láti sọ gbogbo àwọn nǹkan tó rí, àwọn àkíyèsí ẹ̀ ni wọ́n sọ síta.
Ṣé ń tán wá sọ yẹn, ṣé bá ṣe sọ yẹn, ṣó dáa àbí ò dáa?
Ó dáa bó ṣe sọ, ṣùgbọ́n n tó kàn ṣẹlẹ̀ ni pé mo sọ reason tí wọ́n fi tètè sọ. Àgbà tó bá àwọn àgbà àtijọ́ yẹn sọ̀rọ̀ mi, èmi tẹ̀ ń wò yìí náà máa ń ṣe bẹ́ẹ̀ sí mi. Mi ò ní tètè sọ fúnyàn tó bá ń ṣẹ̀ mí, àbí tó bá ń bá rí i pé, ah, ẹni mo like ẹ gan, ó dẹ̀ kó ń ṣẹ̀ mí, ó ń ṣẹ̀ mí, torí màá máa rò pé ẹni ẹ lè sọ pé òun ò fẹ́ràn mi mọ́, àbó ìbẹ̀rù ló ẹni tẹ ẹ wo ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ọkùnrin obìnrin ẹ ṣe ń ṣe boyfriend and girlfriend. Tọ́rọ̀ mi, tẹ bá pàdé obìnrin kan nígbà tá à ń drag, tá à ń ṣe girlfriend and girlfriend, tóbìnrin yẹn bá ṣẹ̀yìn àti sọ fún pé ó ṣẹ̀yìn, ẹ̀rù á máa bà yín pé ló lóun ò ṣe mọ́. Tó ti yé, ó lè lóun ò tẹ aṣọ rẹ mọ́. Ẹ dẹ̀ fẹ́ kí ẹ dẹ̀ appreciate ọ̀rẹ́ tẹ̀ ń ṣe yẹn. Ṣé n tí mò ń sọ yìí, ìbẹ̀rù pé ó lè lóun ò ṣe mọ́ yẹn ni ò ní fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀.
Ṣé ẹ ò wá rò wípé àìkí ń sọ̀rọ̀ yẹn, téèyàn kan bá ṣẹ̀yàn, ṣé ẹ kí ń wò pé ìfọgbọ́n di èèyàn sínú ni?
No, kì í dìyàn sínú. Àmọ́ reaction oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì máa ń dìyàn sínú. Ṣọ́rọ̀ mi, ṣe rí ẹni tó bá ń dìyàn sínú, ó máa fi ń ṣe ẹni tẹ́ bá ibi tẹ́ máa mọ̀ yà lọ láàrin ẹni tó bá dìyàn sínú àti ẹni tí ò dìyàn sínú. Ṣe rí ẹni tó bá dìyàn sínú, á máa fi ṣe wàhù sí yín. Ṣọ́rọ̀ mi, á máa reaction ẹ̀ sí yín, ó máa terrible. Ṣùgbọ́n ẹni tí ò bá dì yín sínú, tó yẹ pé ó nífẹ̀ẹ́ ni, ẹ̀rù ń bà á ni pé kí, sọ̀rọ̀ mi, ẹ̀rù ń bà á pé mo ṣe ṣàpèjú girlfriend and boyfriend yẹn pé, ah, tí n bá lọ sọ fún, ó lè lóun ò ṣe mọ́, èmi dẹ̀ sì fẹ́ continue pẹ̀lú kájọ ṣọ̀rẹ́, even gan bá àtẹ̀ fẹ́ra wa, kákọ̀ jọjọ́ rẹ̀, kájọ máa ríra, kájọ máa ṣe mọ̀ pé mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́. Tó ti yé yín? So ló máa ń fa ẹlòmíì tí ẹni tó bá ní ìfẹ́ yẹn kò ní ever ṣe nǹkan tí ò dá sí yín. Ṣùgbọ́n tẹ́ pé ó fi yín sínú, sọ́dọ̀ mi, ah, ẹ̀yin gan máa mọ̀ tẹ́ bá ti ṣe nǹkan pẹ́rẹ́ báyìí, á ba tolúwẹ̀ jẹ́ ni. Ìyàtọ̀ tó wà ń bẹ nìyẹn.
Ọ̀dà àwọn kan sọ pé bàbá Lérè Ṣítù wípé wọ́n ń fọgbọ́n wá public empathy ni, pé kí wọ́n lè ṣàánú wọn ni wọ́n ṣe wá sí íńtánẹ́ẹ̀tì wá sọ gbogbo nǹkan sọ yẹn, pé àwọn náà ti lo àsìkò wọn rí nàá, pé wọ́n dẹ̀ tún jowú àwọn tó ń dàgbà lẹ́yìn wọn tọ́lọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́ ni. Ṣé lóòótọ́ ni?
Àárín mi ò rò bẹ́ẹ̀ o. Mi ò rò pé lóòótọ́ ni. Ìdí tí mi fi gbà bẹ́ẹ̀ ni wípé ẹ wo irú ìgbà tí kinní sọ fún wọn yẹn, kí lẹ̀ ń pè é, Àgbàlẹ̀tù, tí mo sọ pé wọ́n sọ̀rọ̀ nípa Oríyọmí Hamzat ní pé, ah, wọ́n ní Àgbàlẹ̀tù yarí pé no, ibi tẹ́ sọ̀rọ̀ dé ẹ̀wọ̀n ò gbà ó, torí Oríyọmí Hamzat ó fún yín níṣẹ́, ó tún fọmọ yín níṣẹ́. Yẹ́ ẹ̀ mọ̀ pé wọ́n lè sọ pé òun máa yọ ọmọ yín kúrò ńbẹ̀ ni. Tọ́ra mi. So bàbá yẹn, ibi tó wà sincere dé pa, tó bá máa yọ, jẹ́ kó yọ. Àwọn àbáwọn làwọn train àwọn dẹ̀ mọ̀ kó àwọn train ọmọ àwọn yẹn pé tó bá yọ, ṣé mo ìfẹ́ tó ní àwọn gan ló nífẹ̀ẹ́, ìfẹ́ tó ní ló ṣe jẹ́ pé kọ́ bá ọmọ wọn bá Oríyọmí Hamzat ṣiṣẹ́. Wọ́n mọ àwọn èèyàn káàkiri náà tó lè send ọmọ wọn lọ, àbí tó bá bọ́ ṣe ń bá àwọn èèyàn ṣe, tó ń kọ lẹ́tà tí wọ́n ń gbé wọn síbi tó dáa. Wọ́n mọ connection táwọn náà lè lò fọmọ wọn, tí ẹrù yẹn ò bà wọ́n. Sọ̀rọ̀ mi pé torí Oríyọmí Hamzat bá ní òun ò kí wọn mọ́, kó má kí wọn mọ́. Ṣùgbọ́n ìyí tí mo sọ pé ìjà ìfẹ́ ni gbogbo wọn ń jà. Ẹ wo ìkànnì àwọn tọ́jọ sọ̀rọ̀ yẹn, bá dé ojú kí ló ń pè é, bá dé ojú kinní kan, bá dé yẹn sọ wípé N tí bàbá ṣe fún wọn tóun náà sọ síta tọrọ mi, wọ́n nígbà kan wà táwọn ṣiṣẹ́ late, tí bàbá dẹ̀ jẹ́ ọ̀gá tó dẹ̀ wà pé àwọn room kan wà téèyàn lè sùn, àwọn bàbá sùn náà àwọn room yẹn ní radio station. Wọn ò jẹ́ káwọn sùn, àwọn ń lọlé lóru yẹn. Ọlọ́run ni ò jẹ́ kó lè pa àwọn. Ṣé n tí mo sọ yìí? Torí wọ́n kàn ń gbọ́ shooting pàpàpàpàpàpàpàpàpì rọ̀ mí. Irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ sẹ́mi náà. Bàbá tó bí mi lọ́mọ ni mo lọ gbá bọ́ọ̀ fún school, mo wá late dé rọ̀ mí, mo pẹ́ délé lálẹ́ tòrútòrú. Mo délé, bàbá sọ pé à wọn ò jẹ́ ń jẹun, wọ́n dẹ̀ tó wá tì mí, wọ́n ní mi ì ní sùn. So ilé àwa wà lókè, ilé méjì, ìkan wà tó ní ńlá tó wà níwájú, tó wà lẹ́yìn làwa wà. So nísàlẹ̀ àwọn tenants wà, but bathroom, nígbà tí wọ́n lé mi, àwọn wọ́n dẹ̀ sọ fún àwọn tenants pé tó bá gbà mí sílé, ó máa kúrò, àwọn máa lè kúrò lé o. Sọ̀rọ̀ mi, wọ́n tì mí mọ́ta, sọ wọ́n pẹ́ kọ́ tó sùn. So ohun tí mo wá ṣe ni pé mo wá rí i pé toilet ìyí tó wà nísàlẹ̀ yẹn, toilet yẹn mo wá lọ tira mi mọ́ tí mo sùn. N tó wá ṣẹlẹ̀ ni pé àwọn olè wá jà ládùúgbò wa tó lé seriously. Ní tí mo wá rántí ọ̀rọ̀ bá dé yìí, tí wọ́n bá sọ̀rọ̀ ẹ bá kúrò ẹ̀ rí, wọ́n dà pọ́ ṣọ́ọ̀ṣì kan wà dà wà lẹ́yìn ilé wa. So mo ń gbọ́ táwọn kan mo wá, ìyẹn ló jẹ́ kí n tètè wá. Mo rú táwọn kan ń sọ̀kalẹ̀, mo wá tètè pa torí ṣọmọ ńgbà tí ooru mú Nàìjíríà, mo ṣí window ilẹ̀, mo wá ra fọgbọ́n tí window yẹn fà á kó lè àwọn ilé yẹn máa bá mi ń bẹ̀. Mi mọ̀ báwọn ló fò, mo wá ra fọgbọ́n fà á, mo wá ti window yẹn pa. Mo ti tilẹ̀kùn, mo ti yí kíní tẹ̀wọ̀n tẹ bá lọ tọ́lẹ̀ àmì tẹ bá lọ àdúrà máa tì lẹ́yìn. So àdúrà mo wá ń gbà pé Ọlọ́run ṣọ́ mi, ṣọ́ mi, kọ́ máa tẹ̀ káwọn ẹ máa fura pé ẹnìkan ti window, kọ́ ẹnìkan wà ń bẹ̀, kọ́ máa bá mi bẹ̀. Mi ò sùn gbádùn mọ́jú o. Wọ́n jà àwọn olè yẹn pa lọ́lọ́dẹ jà mọ́jú ni. So mo ní náà wá rántí nǹkan tó ṣẹlẹ̀. Bàbá tó bí mi inú lé mi síta. Ní tí mo fẹ́ kí Badé mọ̀ nìyẹn pé bàbá tó bíyàn gan lé mi jáde. Ṣé ó ti yé yín? Ṣùgbọ́n tẹ́pẹ́ mi ní bá dé mi, màá lọ sọ fún ọ̀gá yẹn pé nígbà tí mo débi iṣẹ́ lọ́jọ́ kejì pé, ah, ọ̀gá, bí mo ṣe fẹ́ràn yín tó, ẹ lè ṣe nǹkan bàbá yìí o, Ọlọ́run ni ò pa mí o. Ṣé ó ti yé yín? Bẹ́ẹ̀ ṣe tì mí jáde yẹn, bẹ́ẹ̀ jẹ́ ń sun ọ́fíìsì, nǹkan báyìí ló ṣẹlẹ̀, Ọlọ́run ni ò pa mí, inú kọ́tà ni mo dọ̀bálẹ̀ sí tí mo da ọ̀yà délẹ̀. Tó ti yé yín? Ṣùgbọ́n mo sọ pé tẹ́wẹ́ pé àwọn náà fi sínú bẹ́ẹ̀ ṣe sọ, wọ́n á máa fi ṣe wà burúkú sí bàbá yẹn. Sọ̀rọ̀ mi, wọ́n fi ṣe wà burúkú. Ṣé bá dẹ̀ rí bí bàbá yẹn ṣe sọ̀rọ̀ ní tí Yẹmí Ṣòǹdé náà sọ tó fa wàhálà ni mò ń sọ. Yẹmí Ṣòǹdé tó ṣe, Yẹmí Ṣòǹdé ò fẹ́ gbà pé ọ̀gá ni kìíní jẹ́ fáwọn bàbá yẹn jẹ́.
Ẹ wọ́n fọgbọ́n sọ fọ́gà At the same time, wọ́n tún wá ń pa bí òwe wípé wọn ò kí ń tún ṣe ọ̀gá àwọn ò lójúlówó Wọ́n tún wọ́n wá ń pòwe pé akọgbàtúgbàká.
nítorí pé wọ́n láwọn ti ṣiṣẹ́ ní. Ọ̀gá àwọn ẹ torí àwọn nǹkan tí
So ṣáfẹ́ sọ pé bàbá Yẹmí Ṣòǹdé ni akọgbàtúgbàká?
Tóun tó ń ṣẹlẹ̀ ní pé ṣe mo sọ fún yín pé àwọn lọ́gàá lọ́gàá máa ń sọ̀rọ̀, àwọn tó wà lábẹ́ náà máa ń sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ fúnra wọn, ẹ rí pé bàbá yẹn ó débì kan tí bàbá yẹn sì jẹ́wọ́ pé nígbà táwọn jẹ́ ọ̀gá, táwọn wà ní ẹnu ayé, táwọn kan ti di pásítọ̀ nísìn, wọn nígbà táwọn wà nínú ayé, àwọn máa ń kóbìnrin. Torí yẹ inú prógráàmù tí wọ́n ṣe, ó débì kan tí àgbàlẹ̀ ti fọgbọ́n tì wọ́n débì kan tó sọ fún wọn pé wọ́n ní wọ́n ṣe prógráàmù kan. Prógráàmù yẹn wá ń sọ fún wọn pé nígbà tí wọ́n ń ṣe prógráàmù yẹn, ká sọ tòótọ́, kí ló ń ṣe fáwọn obìnrin? Ṣé wọ́n máa ń opportunity sọ̀rọ̀ mi? Bàbá yẹn ní àwọn ti wà nínú ayé lọ́kìlẹ̀ fàfà àwọn nígbà táwọn máa bẹ̀rẹ̀ prógráàmù yẹn, àwọn ti ń fi ayé sílẹ̀. Sọ̀rọ̀ mi, àwọn ti ń fi inú ayé sílẹ̀ ló help àwọn. Ok, bàbá yẹn jẹ́ olóòótọ́ tó sọ̀rọ̀ síta. So wọ́n máa ń kó àwọn ọmọ wọn jọ máa lọ mu tí wọ́n jọ máa lọ ja ja rẹ́ẹ̀tì. So ó lè likely ẹ pé ńgbà tí wọ́n jọ ń ṣe tí àwọn náà ò sọ fọ́gàá, torí ọ̀gá máa ń lo ipò ẹ̀ ńgbà míì pé àwọn even gan àwọn tá a jọ jẹ́ age mate gan, a fẹ́ lo influence ẹ̀ pé bóyá mo lówó jù yín lọ, obìnrin tó yẹ tó mọ̀ kó obìnrin mo fẹ́ target ẹ̀ gbà á. Sọ̀rọ̀ mi, ọ̀gá bàbá yẹn lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ fún wọn, ṣùgbọ́n àwọn ò lè ní courage láti sọ fún wọn. Ìrọ̀ ọ̀gá ni wọ́n máa ọ̀gá lọ́gàá ń jẹ́. Irú ọ̀rọ̀ tá à ń sọ pé Yẹmí Ṣòǹdé yẹn, ó sọ pé ẹnìkan ló kọ́ oníṣẹ́ ọ̀tọ̀ lóun ti lo 6 years ní Ogun State.
Bẹ́ẹ̀ ni wọ́n gbé Bàbá tó bá Ọ̀pálẹ̀yẹ ló kọ́ àwọn iṣẹ́.
Bàbá tó ọ̀gá ló pa wọ́n níṣẹ́. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ tá a máa sọ fúnra wa ní ẹni tó bá ti senior yín gan ní military ni o, Ní ẹni ibi iṣẹ́ ni o.
Ọ̀gá náà ni.
Ẹni tó bá Ọ̀gá ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́ bá máa tọ́ ẹbí, tẹ́ máa mọ̀ pé ọ̀gá ni, nígbà tó bá máa introduce ẹ̀, ah, a ní ọ̀gá mi rèé o, tòró mọ̀ kó sí náà òun níbi iṣẹ́. Ó lè jẹ́ level kan o, tòró mọ̀ kó tóun ò bá sọ bẹ́ẹ̀ gan, òun ò ní rí fẹ́fọ́ ẹ̀. Níjọ́ tóun bá fẹ́ rí fẹ́fọ́ ẹ̀ gbà, kò ní ìbò sọ pé mate lájọ jẹ́ ni. Sọ̀rọ̀ mi á sọ síta láwùjọ pé ọ̀gá mi rèé o. Gbogbo ẹni tó bá ti sínú ẹ̀yin níbi iṣẹ́, ọ̀gá ni wọ́n jẹ́ fún yín. Òótọ́ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ ni, ẹ má purọ́. Anywhere in the world, tí ẹ bá ti senior yín, ọ̀gá ni. Ó lè má jẹ́ òun ló kọ́ yín níṣẹ́, ṣùgbọ́n ọ̀gá yín ni. So òótọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ń bẹ̀ yẹn nìyẹn. Ṣùgbọ́n àwọn ìkùnsínú kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn.
Ṣé tẹ́ wá ń sọ mẹ́rin ni pé Ṣé tẹ́ wá ń sọ mẹ́rin ni pé bàbá Yẹmí Ṣòǹdé wọ́n kò kù pẹ̀lú kí bí wọ́n ṣe sọ wípé ẹ wọ́n ṣe bàbá tọ́pọ̀ pálẹ̀ lọ̀gá àwọn o, wọn kì í ṣọ̀gá àwọn o, àwọn mọ̀ ọ̀gá àwọn o, ọ̀dọ́ ọ̀gá àwọn náà ló tún jẹ́, but ọ̀nà tí wọ́n gbà sọ̀rọ̀ yẹn, ṣé ẹ ń tẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni pé bàbá Yẹmí Ṣòǹdé wọ́n get it right?
Ó náà ni ó ń play àwọn nǹkan tó jẹ́ kó sọ bẹ́ẹ̀ ni pé lára àwọn táwọn ẹrú ìṣẹ̀lẹ̀ tí mo ló ṣẹlẹ̀ sí Bádé yẹn, tó bá sọ fún Yẹmí Ṣòǹdé, bóyá òun náà tún ní ìṣẹ̀lẹ̀ kan, bóyá bàbá Yẹmí Ṣòǹdé ò sọ fún bàbá pé gẹ́ẹ̀ kan lọ́fíìsì àbí tó wá táwọn fẹ́ tóun fẹ́ fẹ́, tí ò sọ fún bàbá, tí àwọn àti sọ fún ọ̀gá èèyàn máa ń le, tí bàbá dẹ̀ láìkọ́ ọmọ yẹn tó gbẹ́sẹ̀ lé, òun náà sọ fún bí Bádé ṣe sọ, òun náà sọ fún Bádé, náà sọ fún Yẹmí Ṣòǹdé, náà sọ fún Bádé. So ohun tó ń ṣe wọ́n nínú nìyẹn, sọ̀rọ̀ mi, tí wọ́n ń kùn sínú síra wọn, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ta la fẹ́ bá ṣiṣẹ́, bàbá yìí ló rọrùn láti bá ṣiṣẹ́, tó dẹ̀ ràn yàn lọ́wọ́, tó dẹ̀ ń fọ̀nà hàn yàn, tó ti yé yín. Bàbá yẹn náà dẹ̀ mọ̀ pé àwọn ọmọ yìí, mo like wọn, wọ́n tẹ́ bá kọ́ wọn, wọ́n mọ̀. Sọ̀rọ̀ mi, ó dẹ̀ nǹkan tó dẹ̀ ń ṣe àwọn náà ni pé tí wọ́n ń ṣe ó ń dùn wọ́n, ṣùgbọ́n ẹ sọ síta. Tó mo sọ pé bí bàbá yẹn ṣe, bí kíní ṣe àgbàlẹ̀ ti ṣe tí wọ́n sọ síta yẹn, ó dáa. Ìjà ìfẹ́ ni gbogbo wọn ń jà láàrin ara wọn, kì í ṣe pé ká bá òbú lẹ́sẹ̀, sọ̀rọ̀ mi, àbí ká para wọn. Ẹni tó bá fẹ́ ṣèkà, ẹni tó bá jẹ́ ìkà ènìyàn ò ní sọ síta láéláé, kò ní sọ síta láéláé. Ṣé ti yé? Ṣùgbọ́n torí pé kíní yẹn ń dùn mí lọ́kàn wípé ah, ẹ̀dẹ̀ lẹ máa pè mí, ẹ pè mí o, ẹ̀dẹ̀ lẹ máa ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́ o. Sọ̀rọ̀ mi, ó ń dùn mí torí mo fẹ́ ẹ̀yin ni kẹ́ ràn mí lọ́wọ́. Tẹ́ ẹ bá rẹ́ni sọ fún ẹni yẹn, á sọ fún yín. Sọ̀rọ̀ mi, tó ń wọn ẹni yẹn ni pé ẹ̀yin ni mo fẹ́ bá. Ẹni tẹ́ ẹ bá fẹ́ bá rí ẹ̀, ó kí yín kò kí yín kò máa ẹ máa ẹ tẹ́ ẹ ní wọn ò ní, àwọn méjèèjì ò ní sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn bọ́n, torí pé wọ́n jọ appreciate ara wọn. Òun mo sọ pé ìjà ìfẹ́, ẹni tó bá máa sọ tòótọ́ táwọn náà dẹ́ mọ̀ wípé ohun tó bàbá yẹn sọ, ẹ wò, bàbá yẹn sọ̀rọ̀ níbì kan ní wọ́n sọ̀rọ̀ nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní títí di ọ̀la wípé àwọn fẹ́ràn Oríyọmí Hamzat. Sọ̀rọ̀ mi, pẹ̀lú gbogbo nǹkan tó lè sọ pé wọ́n sọ fún wa pé títí dọ̀la làwọn fẹ́ràn ẹ̀. Sọ̀rọ̀ mi, kò ó mì pé ìjà tẹ̀ ń jà ò sí hatred ń bẹ. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé, n tó ṣẹlẹ̀ ni pé ọ̀gá jẹ́ nìkan tí àwọn ọ̀gá kan ṣe wọn kò sí nǹkan tí wọ́n lè sọ. Àwọn ọ̀gá tí ò ní respect, wọ́n lè máa fẹnu táǹbálà yín, ṣùgbọ́n àwọn ọ̀gá kan tó bá tẹ bá wúwo lọ́wọ́ wọn àti sọ̀rọ̀ fún yín àti sọ̀rọ̀ sí yín, ó máa ń le wọ́n lára.
Bẹ́ẹ̀ni.
Irú ẹ̀ ni ó ṣe even gan lọ́jọ́ orí láàrin ní àdúgbò, ẹni tẹ́ ẹ bá fẹ́ràn láì ṣọ̀gá àti sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ girlfriend yẹn àti sọ̀rọ̀, torí ẹ̀ máa sọ pé, "Ah, mo lè ṣẹ́ ni ẹ mọ bẹ́ẹ̀ ni ẹ ṣe máa react." Ìbẹ̀rù pé ẹ mọ bó ṣe máa react kó má ba àárín yẹn jẹ́, òun ló ń ṣe yín. And gẹ́gẹ́ bí ẹni tó wà lábẹ́ yín náà, àti sọ̀rọ̀ fún yín pé à ń tẹ̀ máa ṣe fún mi má dùn mí, ṣùgbọ́n ó tẹ́ mi lọ́rùn láti máa ṣiṣẹ́ lọ́dọ̀ yín, ó tẹ́ mi lọ́rùn láti wà pẹ̀lú yín. Ṣé ó ti yé yín nǹkan tí mò ń sọ? N tó fi máa ń da kéèyàn máa ní àyà àti sọ̀rọ̀ jáde. Èmi mo train ara mi pé kò sí bó ṣe lè burú tó, torí tí mo rí lọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Ẹ wo Ọlọ́run, kò sí bó ṣe á wá bó ṣe máa pass message yẹn sí yín. Òun ni ó ṣe pass message sí David pé, ah, ó máa ṣẹ̀ mí, kì í ṣe mi ló ṣe directly o, ṣùgbọ́n ó ṣẹ̀ mí. Ọmọ ṣe lára àwọn commander ẹ̀, oníkọ́ lọ pa, ó ti pa sójú ogun, oníkọ́ lọ pa nítorí ó gba ìyàwó ẹ̀, ó fẹ́ kó mọ̀ kó bá ìyàwó ẹ̀ láṣepọ̀. Sọ̀rọ̀ mi, nígbà tó ti doyún. Ṣé ó ti yé yín? Ọlọ́run wá bó ṣe máa sọ fún yín. Nítorí yẹ káwọn èèyàn máa struggle láti ṣe nìyẹn, kó wá ẹnìkan tó máa pass message yẹn sí. Mo sọ fún ìgbà tẹ́mi ń ṣiṣẹ́, bí ẹ bá ń bá ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ jẹ́ mínísítà níbẹ̀, jẹ́ ambassador ni, Màá fọgbọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ tẹ́ ẹ máa rí lójú mi pé mi wà happy. Nígbà tẹ́ bá dẹ̀ bí mi lè máa sọ pé nǹkan ṣe báyìí báyìí lẹ̀ ṣe tó dẹ̀ dùn mí. Màá jẹ́ màá là mọ́lẹ̀. The worst thing ni ẹ sọ pé ẹ fẹ́ mi mọ́.
Ó dáa.
Tó ti yé, màá wá mú tí mo pass yẹn message yẹn sí yín. Ó lè já àwọn ọmọ yín ni màá rán sí yín. Táwọn ọmọ yín máa rí pé kí ní dé tí mi wà happy, màá ní à daddy yín lè ṣe báyìí báyìí sí mi. Ó lè jẹ́ ìyàwó ẹ̀ ni màá sọ fún. Tó ti yé yín pé tóun náà bá nífẹ̀ẹ́ bá ṣe ń ṣe, á wá sọ pé à, ẹ má bínú.
Àgbọ́yé.
Tó yẹ tẹ́mi fẹ́ advice àwọn yẹn, ó yẹ kó máa try láti wá bó ṣe máa máa pass message tí nǹkan ò bá dénú wọn, tí nǹkan ò bá dùn mọ́ wọn.
Ó dáa, ó dáa. Kí ni ẹ wá rí sí ìbéèrè tí Àgbàlẹ̀tù béèrè lórí ètò wọn? Ọ̀nà tí wọ́n ń gbà béèrè béèrè yẹn, ṣafẹ́ ní pé nǹkan míì wà ń díẹ̀, àbí normal ìbéèrè bó ṣe yẹ kí wọ́n béèrè náà ń béèrè yẹn?
Náà, nǹkan tí mo rí pẹ̀lú Àgbàlẹ̀tù ni pé Àgbàlẹ̀tù ó jẹ́ nìkan tó farabalẹ̀. Mo ṣe sọ fún pé ẹni tẹ́ bá pass through ẹ̀, mo sọ fún pé bí ìrírí ayé tèmi ní ni mò ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tíṣà tí mo pass through ẹ̀ àbá àwọn ọ̀gá tí mo bá ṣiṣẹ́, mo sọ fún yín nínú àwọn ètò tá a ṣe pé àwọn tó máa ń le ni mo máa ń bá pàdé. Tẹ́ bá pàdé ẹni tó le àbẹ ẹni tó mọṣẹ́, tó mọṣẹ́, ó máa train yín sọ̀rọ̀ mi in a hard way, but àwọn èèyàn á dá yín mọ̀ later. Ibikíbi tẹ́ bá lọ, wá mọ̀ pé ó dàbí ẹni tó bá lóbìí. Mo ń sọ fún ìyàtọ̀ tó wà láàrin Ọọ̀ni of Ifẹ̀ àbáwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá mọ́ Olúbàdàn, bó ṣe dàgbà tó yẹn. Òbí tẹ́ ẹ ní, òbí méjèèjì, tó wá jẹ́ pé àwọn òbí tí ò gbàgbẹ̀rẹ́ ni, bó ṣe máa bring you up anywhere tẹ́ bá lọ, wá mọ̀ pọ́n kọ́ yín. Kẹ̀dẹ̀ wo Olúwo, kẹ́ wo Aláàfin. Sọ̀rọ̀ mi, òbí tó kọ́ wọn, ẹ ti mọ̀ pé ilé tó ti jáde, wọn ò kọ́ wọn dáadáa. Ṣé ó ṣe yé yín? Torí ìbẹ̀rù yẹn máa níbi tẹ́ bá ní Àgbàlẹ̀tù kọ́ṣẹ́, àwọn tó kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ wọ́n mọṣẹ́.
Àgbọ́yé.
So ó jẹ́ ni tí ó mọṣẹ́ dáadáa, tó dẹ̀ follow ohun tí wọ́n kọ́ yín ní journalism, wọ́n ṣe ní kẹ́ máa ṣe nǹkan. Máa rí táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti jẹ́ tó ṣiṣẹ́ broadcasting, tó ti jágbà, tó ti lọ, tó bá lọ ṣe interview, àwọn gan máa ń praise ẹ̀. Bàbá yẹn náà lára tó sọ gba bó ṣe yẹ kéèyàn máa ṣe nìyẹn. Tó ti yé yín? So ó jẹ́ nìkan tọ́kọ́ tó tuntun ra ẹ̀kọ́. Mo sọ fún yín pé nígbà tí mo ń sọ, mo ní method kan wà tá a máa ń lò ní philosophy, à ń pè ní Socratic method. Ọgbọ́n tá a fi máa máa wádìí ọ̀rọ̀ lẹ́ni, mo lóun làwọn lọ́ọ̀yà ń lò, òun làwọn kíní, àwọn kílẹ̀ ń wò, àwọn tó ń ṣiṣẹ́ ní custom, immigration, àwọn wọ́n fẹ́ gba visa, òun ló máa fi máa wádìí ọ̀rọ̀ lẹ́nu yín. Wọ́n sì máa máa wádìí ọ̀rọ̀ lẹ́nu yín, wọ́n fẹ́ kẹ́ máa wá kẹ́ kọ́ tì yín láti sọ òótọ́ ọ̀rọ̀. Wọ́n á fẹ́ mọ ibi tẹ́ ẹ fi sí. Wọ́n á tì yín débi pé ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ sọ, ẹ sọ jáde. Tó ti yé yín? So ohun tí Àgbàlẹ̀tù ń ṣe nìyẹn. Program ẹ̀ dá, ó dẹ̀ ń tìyàn, ó máa ń ti àwọn èèyàn láti sọ nǹkan tó wà nù wọn jáde. Ó lè rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré yẹn, ó dẹ̀ ràn yàn lọ́wọ́. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí sàn níṣẹ́ tí ò mọ̀ pé ó ṣẹ̀wọ̀n nígbà tó bá interview ọmọ wọn, àwọn tó bẹ̀ iṣẹ́ tí ò mọ̀ pé ó ṣẹ̀wọ̀n, àwọn tí Ṣínà Peter ṣẹ̀ tí ò mọ̀ pé ó ṣẹ̀ tọ́rọ̀ mi nípa tí wọ́n lọ sọ́dọ̀ ẹ̀, bó ṣe tì wọ́n, ó tì wọ́n sọ̀rọ̀. Ṣé ti yé yín? So àtúnṣe wá wà fún ẹni tí ò bá níwà burúkú nú, àbí pé bí ò bá pa lẹ́sà bó hate èèyàn, ẹni tí ò ní ká máa kórìíra èèyàn. So àwọn tí irú èèyàn bá wà, àtúnṣe á lè wà láti ṣe. Ṣé ti yé yín? So opportunity tí Àgbàlẹ̀tù bring out pẹ̀lú àwọn interview tó ṣe nìyẹn, wípé ó ti ìkíní, ó ti ìkejì, wọ́n sọ nǹkan tó wà nù wọn jáde. Ṣé ti yé yín? Ẹ dẹ̀ rí pé àti kìíní àti kejì, ẹ rí pé ìfẹ́ wà. Wọn ò hate ẹni tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n mọ̀ pé ẹni dáadáa ni àwọn ń sọ̀rọ̀ ẹ̀. Tó ti yé yín? Ẹ rí i pé Yẹmí Ṣòǹdé gan gbà wípé èèyàn dáadáa ni bàbá yẹn àti wọ́n ràn àwọn lọ́wọ́. Tó ti yé yín? Wọ́n gbà lára àwọn kinní tó ń ṣe fún wọn, accept pé ah, wọ́n lè má jẹ́ àwọn lọ̀gá àwọn o, ṣùgbọ́n wọ́n ṣe dáadáa sáwọn. Àti pé kí ni mo fẹ́ sọ mẹ́rin náà? So ibi tí advantage
Wọ́n fọgbọ́n sọ náà wípé káwọn ọmọ lọ tún tú ọ̀rọ̀ jáde jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣé ẹ mọ̀ wò pé
Ẹ wọ́n sọ fún wọn sọ fún wọn.
Tẹ́ ẹ mọ̀ wò pé wọ́n sọ̀rọ̀ wọn dáadáa o, pẹ̀lú style tí wọ́n fi sọ̀rọ̀ yẹn.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà nítorí pé No, nǹkan tí wọ́n ń sọ, nǹkan tí wọ́n ń sọ yé mi, torí pé táwọn náà expect kí bàbá sọ, tí bàbá sọ. So ohun tó máa pé àwọn, mo ṣe sọ fún mi mọ ọ̀rọ̀ mi tàbí pàtàkì tí mo sọ fún yín pé n tó máa ń pé àwọn èèyàn ni pé ọ̀rọ̀ tó yẹ ká bò mọ́lẹ̀, ọ̀rọ̀ tó yẹ ká sọ nílé, sọ̀rọ̀ mi tẹ́ wá lọ sọ níta, sọ̀rọ̀ mi. But opportunity ò sí nǹkan tí ò jẹ́ káwọn méjèèjì lè sọ fúnra wọn ni mo sọ yẹn, nítorí pé ẹnìkan wà nípò ọ̀gá.
Àgbọ́yé.
Ṣe tẹ́ pé ọ̀rọ̀ yìí wà láàrin Yomi Ṣòǹdé àbí àti Bádé àtàwọn tó jẹ́ Sàwáwù, ẹni pé ọ̀rọ̀ yẹn máa yàtọ̀, torí pé Sàwáwù lọ, ó yẹ kó lè sọ fúnra wọn. Ṣùgbọ́n torí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ láàrin ẹni tó jọ̀gá mi àti ẹni tó tí mo tó jù mí àti ẹni tó ṣe, ó ṣòro. Àwọn nǹkan mi wà táwọn ò lè sọ. Àwọn mo dẹ̀ sọ nǹkan tó ṣe bàbá ni mo sọ fún bàbá tó ṣe bàbá Ṣítù ni mo sọ yẹn. Bàbá Ṣítù àfẹ́ wò pé, "Ah, kí n sọ fẹ́ ni àbí ọmọ yìí dẹ̀ ṣe nǹkan." Ẹ mo sọ fún wọn pọ́n lo more than one year tẹ́ni ò fund program yẹn tó dẹ̀ ń ṣe lọ, tọ́rọ̀ mi tó ń ṣe lọ, tó ń ṣe lọ, débi gbégbà táwọn ọmọ àwọn méjì tó jẹ́ iṣẹ́ sọ pé àtọ́ lọ bá bàbá, tó lọ accuse bàbá. Bàbá yẹn sọ pé accuse òun pé ẹni dẹ̀ ń sọ, ó dẹ̀ ń fund kìíní ẹ̀ tẹ̀ fi ẹ̀ fi gbogbo tó ń kólẹ̀ jẹ́ káwa jàǹfààní ẹ̀ tẹ̀ ra nǹkan kan sọ́fíìsì ní. Bàbá jẹ́ kọ́ mọ̀ pé ẹni yóò fund, kò fowó lẹ̀ fún program yìí o, èmi ni mò ń yọ owó lára díẹ̀díẹ̀ tí mò ń ṣe, pé nítorí ìfẹ́ pàjọ ń ṣiṣẹ́ pọ̀, mi dẹ̀ fẹ́ kí nǹkan ẹ̀ bàjẹ́. Tọ́rọ̀ mi, mo dẹ̀ wà ní station yẹn, mo fi ń ṣe o. Ẹni ẹ lọ bí léèrè ẹbí kí òun náà wá fèsì ọ̀rọ̀ ẹ̀ pé ó bá fund program yẹn, kó wá fèsì. So òun náà dẹ̀ máa, òun náà òun dẹ̀ yọ̀ sí bàbá lọ́rùn ní pé ẹ̀ka bàbá màmá ṣé mọ̀ ẹ́ ń tẹ́ bá mọ̀ tẹ́ bá fi sí ẹni kí n máa bá yín bójú tó nǹkan, ẹ ti mọ̀ pé mi ni mo wà ń bẹ̀, ẹ̀rù ọkàn yín máa balẹ̀ pé mi mo wà ń bẹ̀, pé màá fẹ́ ṣojú yín, mi ní fẹ́ ó bàjẹ́. Tọ́rọ̀ mi, ṣùgbọ́n máa ń débì kan pé ó yẹ bàbá yẹn sọ pé àwọn expect kí Oríyọmí sáà wá sọ pé, "Ah, bàbá, ẹ má bínú pé bàbá ẹ̀ báyìí o, mò ń retí nǹkan kan níbì kan ni ò tí ì jáde o." Sọ̀rọ̀ mi, ṣùgbọ́n kò sọ nǹkan kan. Ṣé tí mo sọ yìí, kò sọ nǹkan kan. Òun kàn ó ti mọ̀ pé bí bàbá yẹn bó sọ pé bàbá yẹn lòun máa kó wọn lọ jẹ, wọn máa ṣe, òun náà kọ́ expect bàbá máa ṣe kìíní yẹn lọ bẹ́ẹ̀.
Pẹ̀lú báyìí ṣe wá sọ Yẹn, ṣé ẹ mọ̀ wò pé Oríyọmí Hamzat náà jẹ̀bi lápá kan?
Lọ́fẹ̀ẹ́. Ó dẹ̀ ti wà pé bàbá ti retire. Ó jẹ́ bí mo sọ fún ẹ pé tó bá ní conscience láàrin gbogbo wọn pẹ̀lú analysis tí mo ṣe, ibi tí oníkálukú ti jẹ̀bi, àwọn náà ti mọ̀. So ohun tó kọ̀ dùn àwọn ti bí ni pé àwọn ń rò pé bàbá yẹn ń ba àwọn jẹ́ bó ṣe sọ̀rọ̀ síta tó ti yẹ, òun làwọn rò bó bàbá yẹn ń fẹ́. Bàbá yẹn ń sọ nǹkan tó wà nú ẹ̀ tí yóò sọ fún wọn gbà yẹn. Bí Àgbàlẹ́dù dẹ̀ ṣe ṣe interview yẹn, bó ṣe torí Àgbàlẹ́dù, ẹ bá lọ sí interview ẹ̀, ó máa ń tìyàn, ẹ̀yin náà máa ń tìyàn gbà mí. Mo rí interview tẹ bá ń béèrè nǹkan lọ́wọ́ yẹn, ẹ máa ń tìyàn gbà mí. Ẹ̀yin náà fẹ́ ní style Àgbàlẹ́tù, ẹ pé ti Àgbàlẹ́tù lé òun pẹ̀lú ti Peter àmì, kí ló ń pe bọ̀bọ̀ tó ń ṣe kinní ní Arise TV yẹn?
Ṣé Rufai Oseni?
Kí ló ń pe bọ̀bọ̀? Rufai Oseni, ọ̀pọ̀lọpọ̀ hate ẹ̀ torí Rufai Oseni máa tì í débi pé tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ forí lagi. Ṣọ́ra mi yìí, ó máa ń tìyàn tó bó ní kálukú ṣe lè tìyàn sí ni. Ṣùgbọ́n nǹkan tẹ́ni yẹn ó ní nǹkan kan tẹ́ni yẹn ń drive at, ìṣepọ̀ ó ní bad intention. Ṣọ́ra mi, ẹ̀yin lẹ́ máa mọ bẹ́ẹ̀ ṣe máa gbé nǹkan tí ò ní kọjá go. So àwọn yẹn ní tí bàbá yẹn ò plan láti sọ ló sọ nígbà tí wọ́n tì. So opportunity ẹ̀ ni pé bó ṣe sọ yẹn, òun gan máa wà relief pé, ah, táwọn ọmọ bá mọ̀ pé wọ́n ṣẹ̀ mí díẹ̀, ká bá ṣẹ̀ púpọ̀ ni kò tẹ̀ ní sọ̀rọ̀ wọn. Àbúrò mi tẹ́kun wọ́n ṣẹ̀ púpọ̀ tí ò fẹ́ kí wọn mọ́ láéláé rò kó máa sọ̀rọ̀ yẹn jáde ni. Ṣùgbọ́n tó ń dùn bàbá yẹn, bó ṣe fẹ́ràn wọn, ó ṣe mọ̀ kí ní máa ń ṣẹlẹ̀ láàrin family gan. Mò ń sọ fún yín pé expectation tẹ́ ẹ expect lọ́mọ tẹ́ ẹ tọ́ láti primary dé university, tẹ́ ẹ expect pé kó wá bí ò tẹ́ ẹ ju ẹ̀kan lọ́sẹ̀ kó pè yín, "Daddy, how are you?" Ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò tí ì sọ kíní jáde ní family gan. Ọ̀pọ̀lọpọ̀ òbí ò tí ì sọ jáde pé ọmọ mi, bóyá gbogbo ọmọ tó bí, bóyá 10 ni, pé wọ́n tẹ̀ ń pè mí lọ́sẹ̀ lóṣù kan pé, "Daddy, how are you?" Ọ̀pọ̀lọpọ̀ òbí ò tí ì sọ jáde, ọ̀pọ̀lọpọ̀ ìyá ò tí ì sọ jáde. Ṣùgbọ́n tó bá rẹ́ni tì wọ́n, wọ́n á sọ jáde. Ọmọ òde mọ̀ ṣé n tóun ṣe ò dáa. Mo sọ fún pé Socrates máa ń sọ nǹkan kan, tẹ bá sọ fún pé èèyàn ṣe nǹkan tí ò dáa, bóyá èèyàn pààyàn, á ní ẹni ò mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa ni. So fún àwọn tí wọ́n sọ̀rọ̀ wọn yóò yẹ kó rí i pé opportunity ni pé ẹni yẹn ó ń fi nǹkan kan mọ́ra torí kò fẹ́ kí nǹkan bàjẹ́.
Ṣùgbọ́n wọ́n tì í débì kan ló fi sọ̀rọ̀ jáde. Kì í ṣe pé ó kórìíra yín, kì í ṣe pé ó fẹ́ bá yín jẹ́. Ojú tẹ bá fi wo nǹkan ṣe pàtàkì. Iṣẹ́ mọ problem táwa dúdú máa ń ní nìyẹn tá a fi yàtọ̀ sí funfun. Kò sí nǹkan táwọn funfun yóò lè sọ ní public gan. Sọ́ra mi, kò sí nǹkan tó wà ní gbé jáde. Bọ́n ṣe ẹ wo gbogbo tẹ́yìn gbé gàgà Nàìjíríà, bọ́n ṣe máa sọ̀rọ̀ sí Donald Trump tó jẹ́ olórí àgbáyé. Sọ́ra mi, ẹ sọ síta, kẹjọ kájọ bó torí tá a bá jọ sọ nǹkan débì kan láti mọ̀ pé à ibi yìí o má kọjá ẹ, ibi yìí mo má kọjá ẹ. Ṣùgbọ́n a like láti máa bo nǹkan mọ́lẹ̀ ní Áfíríkà. A wà ní òkùnkùn, Ọlọ́run má jà wà ní òkùnkùn biribiri títí láéláé. Ní tí education gbé wá fún wa nìyẹn, pé ká ní courage láti máa sọ àwọn nǹkan síta, á jẹ́ kí nǹkan lè dáa.
Ó dáa, ẹ ṣeun. Kí ni ẹ wá rí sí bí bàbá wòlíì Àìkọrẹ ṣe gbé mọ́tò fún bàbá Lérè àti owó oṣù eléyìí tí wọ́n tún fi kún pé àwọn ó bẹ̀rẹ̀ sí í máa san fún wọn?
Ẹ̀yìn tí mo rí sí ọ̀rọ̀ nǹkan tí bàbá wòlíì yẹn ṣe ni pé bàbá wòlíì yẹn, nígbà tèmi wà ní Nàìjíríà, torí mo sọ fún pé ọ̀pọ̀lọpọ̀ ohun tí mo máa ń sábà fojú sí, èmi máa ń fẹ́ mọ nǹkan tó ń lọ níta. Sọ̀rọ̀ mi, máa ń fẹ́ mọ nǹkan tó mọ. Kò dáa kí nǹkan máa wà ní kó máa mọ nǹkan tó wà ní surrounding ẹ̀ nìkan. Gbogbo nǹkan tó ń lọ ní US, America, Britain ni máa ń wò, France. Sọ̀rọ̀ mi, so ibẹ̀ ni mo ti ní àwọn idea yẹn tó àwọn èèyàn ní màá rí pé nílùú òyìnbó, àwọn èèyàn á wò àwọn tó ní láárí. Sọ̀rọ̀ mi, wọ́n á wò sùn. Àwọn kan kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ní philanthropist ọ̀ṣẹ́. Àwọn ìlú òyìnbó ló bẹ̀rẹ̀ philanthropist pé à lówó, àwa gbé kalẹ̀ pé ká máa sọ, ká máa ráwọn èèyàn lọ sí school. Àwọn ẹ̀kọ́ táwọn kọ́kọ́ lára àwọn. Sọ̀rọ̀ mi, à ń tọ́ àwọn èèyàn lọ sí school, à ń tún àdúgbò ṣe. So ẹ máa rí lára àwọn òyìnbó yẹn, ẹ máa wo Muhammed Ali náà ṣerú nǹkan tá à ń sọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn football star wọn, sports star wọn, wọ́n ṣe. Ẹlòmíì àwa ibi tí mo ṣe like bàbá wòlíì Àìkòrè ni pé ṣé àwọn kí bàbá yẹn náà àtàpàtà dìde ní wòlíì Àìkòrè, pẹ̀lú ìtàn tí wọ́n sọ, àtàpàtà dìde ni wọ́n, ìyà ti jẹ wọ́n. Tẹ bá rà àwọn tó jìyà tó kọ́ ohun tèmi like lára bàbá yẹn nìyẹn pé wọ́n jìyà ṣùgbọ́n wọ́n kẹ́kọ̀ọ́. Sọ̀rọ̀ mi pé ìyà ti jẹ àwọn, Ọlọ́run wá ṣe ìgbésí ayé àwọn, sọ àwọn dèèyàn. So wọn wá gbàgbé ìyà tí wọ́n jẹ. Ẹni tí wọ́n jẹ lówó gan, wọ́n wá bàbá àti màmá yẹn lọ láti lọ dá sanwó táwọn ńgbà tí nǹkan dáa fún wọn. Wọ́n wá bá wọ́n ṣe program Àgbàlẹ̀tù náà ló ṣe fún wọn. Ẹni tó ṣe mí mọ̀ bí Àgbàlẹ̀tù ní bí brother yín dẹ̀ ló ṣe program yẹn, mi mọ̀. Ẹnìkan ló ṣàṣe program bí Awíkonko dẹ̀ ló ṣe, mi mọ̀. Wọ́n wá ẹni tí àwọn jẹ lówó tó yá wọn lówó, owó yẹn pọ̀, wọ́n wá wọn lọ, àwọn yẹn ò dá wọn mọ̀ torí life wọn ti change. Sọ̀rọ̀ mi, láti wọ́n á sì lọ ṣe àtúnṣe láti lọ bẹ̀ wọ́n, ẹ má bínú, gbogbo ẹ ní mo sá lọ ní o, ilé ayé le fún mi, mo sá lọ. Wọ́n dẹ̀ lọ ṣàtúnṣe lọ́dọ̀ ẹni yẹn. Ṣé tí mo sọ yìí ó dá àǹtí ẹlẹ́ṣẹ̀ bá ronúpìwàdà inú ẹ̀ṣẹ̀ tó yí padà. Ní tí mi like bàbá yẹn fún ni pé mo learn a lot of lesson lára ẹ̀, káwọn èèyàn dẹ̀ kẹ́kọ̀ọ́ lára bàbá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì ní ìgbésí ayé wọn yí padà tí wọ́n rántí pé yà ń jẹ àwọn èèyàn mọ́. Bàbá yẹn gbé ìgbésẹ̀ yí pé bá a ṣe ń gbọ́ tó ń ṣe l'Amẹ́ríkà pé téèyàn bá ṣe ká ràn án lọ́wọ́. So ohun tí bàbá yẹn ṣe, mo like ẹ̀ pé lára àwọn tó ti sin orílẹ̀-èdè, mo sọ fún yín pé ara àwọn tó kì í ṣe bàbá, mo sọ fún bàbá àti ìyá nìkan kọ́ ló ń kọ́yàn, tíṣà nìkan kọ́ ló ń kọ́yàn. Lára rédíò, mo kọ́ ẹ̀kọ́ lórí rédíò, àwọn tó ń sọ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, mo kọ́ ẹ̀kọ́ lórí lára àwọn àtàwọn òṣèré àti ilẹ̀ tẹlifíṣàn, lára àwọn bàbá Dúró Ládípọ̀, Ògúndé, nǹkan kan báyẹn. Àwọn ọ̀pọ̀ èèyàn ló ń kọ́yàn. Ṣé tí mo sọ yìí, irú àwọn bàbá yẹn náà míì tẹ̀ mọ̀ bẹ́ẹ̀ torí 1980 bóyá mo ṣì wà ẹ, mo wà ní Ìbàdàn ní 90, no, 1979 mo ti kúrò ní Ìbàdàn lọ sífẹ̀. Mi mọ̀ bóyá mo gbọ́ program bàbá yẹn náà tí mi ní mọ̀ sọ̀rọ̀ mi. So àpọ̀lọpọ̀ àwọn tó ń kó yìí yẹn, mo kẹ́kọ̀ọ́ ńlá lára wọn. So ìgbàgbọ́ tèmi dẹ̀ nígbà tí mo kéré, tí máa sọ fáwọn ọ̀rẹ́ mi pé téèyàn bá dàgbà, tó bá dé, Ọlọ́run bá ṣínà fún yàn bí àwọn Adélékè yẹn, bí àwọn bàbá Kẹ̀sìntì, bàbá Ìjẹ̀bú yẹn, sọ̀rọ̀ mi, bí àwọn kílẹ̀ ń pè bàbá Kẹ́sìntì, bí àwọn tó ní telecom kìíní yẹn, kí ló ń porúkọ bàbá yẹn?
Adénúgà.
Adénúgà. Tí n bá wà nípò irú àwọn èèyàn, mo yẹ àwọn yẹ ká mọ expect irú àwọn èèyàn kó máa rántí àwọn òṣèré wa tí yà ń jẹ.
Irú àwọn bàbá, irú àwọn bíi Bàbá Sàlá, mi sọ Bàbá Sàlá, ọ̀sán Bàbá Sàlá ti kú, ọ̀tá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣeré fún wa nígbà tó ń dánú wa dùn, nígbà tí inú bá bàjẹ́, àwọn la fi ń rẹ́rìn, ló ń fi wá pa wọ́n pa wá lẹ́rìn. Rọ̀ mí, àwọn tíṣà wa, àwọn tíṣà tó kọ́ wa ní sùkúl, ẹ̀kọ́ ọ̀pọ̀lọpọ̀ rántí tíṣà wọn kọ́ lọ ní táwọn wá ń ṣe l'Amẹ́ríkà ní ọ̀pọ̀lọpọ̀ wọn á lọ rántí ibi tẹ́lẹ̀mí fi ẹlòmíì àwa kó gbogbo tíṣà pọ̀, á lò fẹ́ máa sọ salary àwọn tíṣà tó ti retire. Ó yẹ kí n tí mo fẹ́ káwọn èèyàn ṣe náà ni pé kó tètè bá wọn paná ẹ̀. Ṣọ́ọ̀ mi, bí bàbá Ìkòrè náà ló máa ṣètò yẹn ni o, bí ọba wa Olúbàdàn, nítorí Ìbàdàn ní kínní wa, kí wọ́n bá wa pe àwọn èèyàn yẹn tó dárúkọ yẹn, kó paná ẹ̀, kó má fẹ́ sí, kó má jẹ́ káwọn èèyàn fẹ́ sí. Ṣọ́rọ̀ mi, nítorí ìjà ìfẹ́ ni ẹni tó bá ronú jinlẹ̀ sí, tó bá gbọ́ àlàyé tí mo ṣe, ìjà ìfẹ́ ni gbogbo wọn ń jà. Kì í ṣe pé ẹni tó bá fẹ́ sọ, ẹni tí ò ní sọ̀rọ̀ ò ní sọ̀rọ̀ jáde. Kò sí ẹni tó bá fẹ́ ṣèkà fún ìyàbẹ̀, ẹni tí inú bá bínú pé ká pa, ò ní sọ̀rọ̀ jáde. Tó ti yẹ, kò ní sọ bẹ́ẹ̀ bílẹ̀ á ní ẹ̀ṣẹ̀ mi ni. Ẹ̀rọ kílẹ̀ ọgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá nípa àwọn ọba, àwọn á ní wọn, á ní wọn já àwọn tó bá fẹ́ purọ́, àwọn ní kò sí jà láàrin ọba, kò sí ní á ní àwọn Aláàfin. Tọrọ mi, á ní kò sí jà, kò sí jà àgbà, tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé ìjà àgbà wà. Ṣé tí mo sọ yìí, tálàfin gan mọ̀ pé òun bá bàbá bàbá ńlá òun du ipò, tó ti yìí, táwọn gbogbo ọmọ Ọ̀yọ́ dẹ̀ mọ̀ pé wọ́n ń bá bàbá ńlá wọn dupò. Tó ti yìí, ibi tí ẹ ti rí àwọn tó ń ṣe ojú ayé nìyẹn. Tó ti yìí, àwọn tó ń ṣojú ayé, wọ́n á máa purọ́ ni, wọ́n á gbẹ́ bẹ́ẹ̀, wọ́n á parọ́ lè ní di tí ayé máa parẹ́ ni pé kò sí wàhálà, wàhálà dẹ̀ ń bẹ. Ṣé tí mo sọ yìí pé àwọn eléyìí sọ pé nǹkan báyìí tí ò ti sọ síta, ó sọ síta, eléyìí náà sọ síta. So ibi tá a lè wá fi àwa mọ ibi tá a máa nígbà ẹ bá sọ síta, sọ síta. Bóyìnbó máa ń ṣe refuse to conflict something yẹn. Àṣẹ tá à ń ṣe ní bíi diplomatic session, ẹ wá nǹkan tó wà ní ilé, ẹ wá nǹkan tó wà ní ilé, ọ̀kẹ́, báwo la ṣe fẹ́ resolve? Wọ́n ti sọ nǹkan tó wà nù wọn jáde. Eléyìí ò mọ̀ pé mo ṣẹ̀, ìwọ ò mọ̀ pé mo ṣẹ̀, ìwọ ò mọ̀ pé mo ṣẹ̀. Tó ti yé yín? So kọ́ tètè bá wọn parí ẹ̀, tí ọba wa Olúbàdàn bá wọn parí ẹ̀, tí bí bàbá Olúbàdàn bá dẹ̀ ní tó mọ̀ pé bàbá dáadáa ni bàbá yẹn, wọ́n lè bá wọn parí ẹ̀ náà pé ẹ̀yin ọmọ mi, ẹ wá o, ẹ gbọ́dọ̀ já o, báyìí báyìí ni wọ́n á parí ẹ̀ ni. Wọ́n á dẹ̀ jẹ́ prophet yẹn náà ló fẹ́ ṣe délẹ̀, ó pè wọ́n, ẹ̀ ṣóǹde ní kinní kan ní nǹkan kan, ẹ má jà. Inú òun ọgbọ́dọ̀ ṣe sọ́sítà yẹn ló dáa, wọ́n ṣe sọ́sítà yẹn ló dáa.
Ó dáa. Nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ àlàyé yín, ẹ ti sọ̀rọ̀ nípa àwọn ẹ̀kọ́ tá a lè rí kọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ yìí. Ǹjẹ́ ó tún ní àwọn ẹ̀kọ́ míì tẹ́ rò pé ó yẹ ká tún kọ́ ká tó máa ṣèlọ lórí ètò?
Ní àwọn ẹ̀kọ́ mi tí mo ní ta lè kọ́ náà ni pé kí àwọn èèyàn kọ́, ó wà difficult o, ó hard, it's not easy decision láti make, ni pé tí a bá ti jọ ń ṣe pọ̀, tá a jọ ń ṣiṣẹ́ pọ̀, ká tètè máa ṣe, a bá ti ṣe àkíyèsí pé lágbájá báyìí ń ṣẹ́ mi, fẹ́ràn mi, àbí ó ń ṣe nǹkan tí mi ì fẹ́, ká tètè wá bá a ṣe máa sọ fẹ́ nìyẹn. Torí tá a bá tètè sọ fẹ́ nìyẹn, á máa fẹ̀ sí, á máa gbòòrò sí. But the earlier tá a bá tètè jẹ́ kẹ́niyẹn mọ̀, ẹni tọ́rọ̀ kàn mọ̀, bàbá lè sọ fún directly, ká rányàn sí. Òun sọ fẹ́ yìí pé ẹni tó bá bá mi ṣiṣẹ́, tá a jọ ṣiṣẹ́ pọ̀, ló máa mọ̀ pé àwọn ní Ìdòwú lé o. Ibi tí mo ti lè náà ni màá jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ǹjẹ́ bá ti ṣẹ̀ mí, ojú mi ẹ tí máa rí lójú mi, ẹ̀kọ́ rí pé ojú mi le, abẹ́ lè kí mi tí ìbá lè gbà mọ́ra mọ́, màá jẹ́ kẹ́ mọ̀. Abá dẹ̀ bí mi léèrè, màá wá mo sì máa, torí èmi ò fẹ́ káàrin èmi àtìyàn bàjẹ́. Tí ìbá lè sọ fún yín, màá wá nìkan tó máa tí màá sọ fún, tó máa sọ fún yín pé tí mò ń bẹ̀rù, màá dẹ̀ jẹ́ tí mi fẹ́ sọ fún yín yẹn, màá jẹ́ kẹ́ mọ̀. Bóyá ìyàwó yìí máa sọ pé ọ̀gá lè sọ pé mo rò pé mo hate o, mi hate ẹ o, gbọ́ kí ní ẹ ti dùn mí jí, mo sì fẹ́ràn wọn fẹ́ràn mi, màá jẹ́ kẹ́ni yẹn mọ̀ so that ẹni tẹ́ ẹ sọ fún náà mọ̀ bó ṣe máa present ẹ̀. Tó bá wá fẹ́ àtúnṣe, tó dẹ̀ ń fàṣepọ̀ á wá. Ó mo encourage àwọn èèyàn láti jẹ́ kó tètè máa sọ tí wàhálà bá ṣẹlẹ̀, kó tètè máa sọ síta, wọ́n tètè paná nǹkan. Èṣù onílé ráyè wọnú ẹ̀, èṣù onílé ráyè fi bọ́ǹbù sí.
Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn. Ọ̀rọ̀ lélẹ́yìí báyìí, ẹ̀yin èèyàn wa, ẹ̀kọ́ pọ̀ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin bàbá Lérè nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn tí wọ́n ti sọ̀rọ̀ nípa Alhaji Oríyọmí Hamzat, nípa Yẹmí Ṣòǹdé. Ọ̀rọ̀ ni ó sì jinlẹ̀ gan.
Màá wá rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ agbóhùnsáfẹ́fẹ́, àwọn tó ti ń gbóhùnsáfẹ́fẹ́ kírú àwa ìgan tó bẹ̀rẹ̀ sí gbóhùnsáfẹ́fẹ́ ní rédíò àti tẹlifíṣàn, wípé ẹ jọ̀ọ́, ẹ má ṣe jẹ́ kí a máa farú ọ̀rọ̀ báyìí lẹ́sẹ̀, ká má sì jẹ́ kí ọ̀rọ̀ máa di ọ̀rọ̀ social media, nítorí pé bá a bá wò ó dáadáa, nínú gbogbo ẹ̀ka amúlùúdùn tá a ní, nínú ẹ̀ la ti rí àwọn olórin, a ní àwọn onítíátà, bẹ́ẹ̀ náà la ní ti agbóhùnsáfẹ́fẹ́. Nínú agbóhùnsáfẹ́fẹ́ loníròyìn ti wáyé, bẹ́ẹ̀ ni sọ̀rọ̀sọ̀rọ̀ pé à ń ṣètò náà ti wáyé àti àwọn ohun tó farajọ bẹ́ẹ̀. Nínú tìlànà ìgbóhùnsáfẹ́fẹ́, àti ìgbọ́rí kí wọ́n bẹ̀rẹ̀ sí fara wọn bí ẹ ń fagbọ́ ọtí lórí social media, ṣùgbọ́n kò sì wá gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ látàsìkò yìí lọ o, torí wípé ẹ̀sìn iwájú òní wọ́n ní tẹ̀yìn wò sáré. Ẹ̀yin àgbààgbà tó wà níwájú, àrọwà là ń pa fún yín wípé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ pàjùbà lẹ̀ déṣu alọ̀lọ̀, kẹ́ ẹ tó kọ tó dùn ún lẹ̀ dérú àwa tá à ń bọ̀ lẹ́yìn yìí. Ẹ ṣeun. Bàbá Ọ̀ṣọ́tìmẹ́yìn ti sọ̀rọ̀ gan-an rẹpẹtẹ láti kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Mo gbóṣùbà káre fún yín sà, olóye lẹ jẹ́, onírìírí lẹ sì tún jẹ́. Ẹ ṣeun tẹ́ ẹ jẹ́ káwọn èèyàn bù mu nínú omi ọgbọ́n yín lórí ètò yìí ní dédé àsìkò yìí láti ilẹ̀ France tẹ́ wà. Bàbá Ọ̀ṣọ́tìmẹ́yìn, ẹ kí àwọn èèyàn ká máa ṣe lọ lórí ètò sà.
Ẹ mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ máa wo program wa o. Ilé ayé, èmi máa ń sọ, ilé ẹ̀kọ́ ni, ó dìgbà tá a bá kú. Tọrọ mi láì sí ìkú, ojoojúmọ́ là ń kẹ́kọ̀ọ́ sí i. Tó ti yé yín, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́, ẹ má jẹ́ ká máa bínú síra wa. Kò sẹ́ni tí ó pé, kò sẹ́ni tó pé, ẹni tó bá fẹ́ purọ́ ló máa lóun pé. So ká dẹ̀ máa gbà tó bá ti sọ fún wa pé nǹkan báyìí tá à ń ṣe ò dáa, ká tètè then ká má máa jẹ́ kí nǹkan gbòòrò ká tó paná ẹ̀. Tó ti yé Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà, ẹ ṣeun ṣe bàbá Ọ̀ṣọ́tìmẹ́yìn o. Ẹ̀kọ́ ńlá là ń kọ́ lára yín. Yàtọ̀ sí pé àwọn èèyàn ń kẹ́kọ̀ọ́ lórí ètò bíi eléyìí lẹ́yìn aṣọ ìyẹn lẹ́yìn ètò gan, èmi náà tó ń kẹ́kọ̀ọ́ látara wọn. Wọn èyí sì ṣẹni tí sọ̀rọ̀ tí ì ṣe bẹ́ẹ̀, wọ́n ń sọ, a sì ń rí nínú ìwà wọn, torí ọ̀kan wà nínú àwọn nǹkan kan ṣe eléyìí tá a rí gbámú tó sì jẹ́ ẹ̀kọ́ ńlá fúnrú èmi gan. Ẹ ṣeun o bàbá Ọ̀ṣọ́tìmẹ́yìn, ìmọ̀ yín, ọgbọ́n yín kò ní tán o láṣẹ Èdùmàrè. Tèmi tí lájọ lulẹ̀ igbó láṣẹ Èdùmàrè. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ pín fún gbogbo àwọn tọ́rọ̀ kàn, dọ́dọ̀ bàbá Oríyọmí Hamzat ni, dọ́dọ̀ Yẹmí Ṣòǹdé ni, dọ́dọ̀ bàbá Lérè Ṣítù ni, lọ́dọ̀ Àgbàlẹ̀tù fúnra wọn àti gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tọ́rọ̀ kàn. Ọ̀rọ̀ yìí kàn wá lọ́tẹ̀ yìí o. Ẹ máa wo fídíò yìí, kẹ́ comment ní comment section, kẹ́ máa share ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn. Dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn abọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.